Wájú o.
A ti bẹ̀rẹ̀ ètò ẹjọ́. Ẹ kú ẹgbẹ́.
Ẹ ti wà Live.
Yá.
Ah, ìyẹn náà dà, kò sí wàhálà, èmi ò mọ bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe o.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. A kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì tí a wà lọ́wọ́lọ́wọ́ níbi tí a ti ń kéde nípa ìran ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ti mọ̀, àwa tí a wà ń bílẹ̀ ní àwa Yorùbá Freedom Media. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ tí a fẹ́ sọ. Ẹ jẹ́ ká mute, ẹ jọ̀ọ́, everybody mute, oníkálukú mute. Ẹ súnmọ́ bí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ wá gbọ́ ohun tí a jọ fẹ́ bára wa sọ lẹ́nu. Bàbá Èkìtì, ẹ mute, ẹ jọ̀ọ́. Èmi nìkan kọ́ ni mo wà níbí o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àwa Home Base Media, àwa la wà ní orí ètò lénìí. Ìdáyìí ọjọ́ 8 sẹ́yìn la wá sórí ètò, ó dẹ̀ ní tí àwa sọ lórí ìkànnì yìí ní nǹkan bíi ọjọ́ 8 sẹ́yìn. Àwa náà tún rèé o, àwa náà rèé, a ò ju bẹ́ẹ̀ lọ. Àwa la tún dé yìí o, gẹ́gẹ́ bí a ṣe máa ń dé tó já wa lẹ máa ń wá ní gbogbo ìgbà, àwa náà lẹ tún rí yìí o. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo dẹ̀ ti sọ ṣáájú lẹ́ẹ̀kan pé èmi nìkan kọ́ ni mo wá sórí ètò lénìí. Tẹ́ bá wojú fọ́nrán, ẹ rí i pé gbogbo wa la wà ń bẹ̀ pátá pátá pátá. Níkọ̀ọ̀kan oníkálukú á dárúkọ ẹ̀ kẹ́ tún lè mọ̀ wá pé kì í ṣe pé àwọn kan ní àtẹ bírèkì tàbí a gbá wọn sí bírèkì pé àwa yọ ṣọ́ọ̀kì, kò rí bẹ́ẹ̀ rárá. Gbogbo wa tá a jọ pinnu ọ̀rọ̀, gbogbo wa náà la jọ wà ń bí. Níta bá dẹ̀ mú bọ̀, gbogbo wa náà la tún jọ máa sọ o. Tó màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá mi Kasmon Media. Ẹ kàn ṣe introduction káwọn èèyàn mọ̀ yín. One two, ẹ̀yin lẹni ibẹ̀, ẹ on mute kẹ́ sọ̀rọ̀.
Naam, salamu alaikum wa rahmatulahi wa barakatuh o. Àbẹ́kìtì, ẹ dá mi lóhùn o. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, onílé àti àlejò, bóyá ṣe pé nínú ọmọ Yorùbá, onílé náà ní gbogbo wa. Pàápàá mo kí gbogbo ẹ̀yin akẹgbẹ́ mi tó jẹ́ pé èmi ni yàrá nínú gbogbo wa, àwa Home Based Freedom Media, tá a dúró sórí òdodo, tá a dúró sórí òótọ́. Àwa mọ̀ pa dúró sí orí òótọ́, àwọn tó dẹ̀ mọ̀ náà mọ̀. Mo fẹ́ lè kí gbogbo wa, àwa náà ní níwòye ọjọ́ 8 gẹ́gẹ́ bí bàbá mi Ọmọlúkà ṣe sọ, adágbére fún wa pé à ń lọ. Ìgbà tá a dágbére fún wa, a ṣàdúrà pé kọ́lọ́n jẹ́ á pàdé. Kò sẹ́ni tó lè sọ bóyá àdúrà yẹn gbà àbádúrà yẹn ò gbà. Ìgbà tó wá dè ní ìlàsẹ̀ mọ̀ pé àṣàdúrà tá a ṣe lọ́jọ́ yẹn pé kọ́lọ́n ṣọ́ wa dè ní àṣàdúrà yẹn gbà. Orúkọ tèmi ní Àfáà Ahmad Adéjùmọ̀bí, táwọn èèyàn mọ̀ sí Kasmon Media. Èmi máa pé àmì lọ́mọ sẹ́yìn òrò òrò ọmọ ẹbẹ dí mọ́kọ, èmi lọ́mọdé ọgbà tó làlú sẹ́yìn já. Ẹ ṣeun, ẹ máa bá wa ká lọ.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Kasmon Media, òun náà lẹ ti gbọ́ yẹn o. Ní kọ́mọ́nkébé, ambassador Omíyalé, ẹ̀yin ló mà kan. Ẹja gbóhùn yín, ẹja gbọ́, ẹja mẹni tó ń sọ̀rọ̀, kọ́mọ̀ pé wà ń bí.
Yá, ǹjẹ́ mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi níbikíbi tí afẹ́fẹ́ ètò yìí bí ẹ bá ti ń wò wá tẹ́ ẹ sì ń gbọ́ wa. Èmi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọbọ̀ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà.
Èmi lọ máa gbọ́ sásá mọ̀sá, ó máa gbọ́ yàyà mọ́yà. Ó àgbàlá àbíkúnlé joko bàbá ẹlòmíì lọ. Bẹ́ẹ̀ ni, Ambassador Omíyalé Adémọ́lá lèmi jẹ́, ọmọ ọjà abánlẹ̀ Ìbàdàn. Ibi táwọn èèyàn mi wà náà lẹ ti rí mi tí mo ti ń gbóhùn sáfẹ́fẹ́ yìí. Ẹ wo, ẹ kú ilé, ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu wa.
Ẹ ṣé, ẹ ṣé, omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Ẹ ṣé, ara oríkì ẹ náà nìyẹn o. Kò fi mọ̀ tí ò bá sí ń bẹ̀ tẹ́lẹ̀, á di ẹ̀ mọ́ lẹ́ni. Ẹ màá wá kọjá sọ́dọ̀ màmá wa tó wà láàrin wa, Lady K Ìfẹ́ Olúwa. Ẹ jẹ́ kán mọ̀ pẹ́yìn lẹ wà pẹ̀lú wa, pé kì í ṣe píkṣọ yín, a fẹ́ gbóhùn yín, torí oríṣiríṣi làwọn èèyàn máa tún sọ ẹ wá ní kò sí bẹ́ẹ̀, ó kàn gbé fọ́tò ẹ̀ sí ni. Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kán mọ̀ pé wà pẹ̀lú wa ń bí lẹ́nu.
Ẹ káalẹ́ o, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Mo kí yín o. Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣeun.
A kú ọ̀rọ̀ ìlú wa. Ọlọ́run á mú wa délé láyọ̀ o. Ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa, àní ṣe lásán. Gbogbo ìgbìyànjú wa wípé kí ilẹ̀ wa kó lè dúró, ilẹ̀ náà á dúró láṣẹ Èdùmàrè. Èmi ọmọ yín, àbúrò yín ni o, Lady K Ìfẹ́olúwa Show, baby of Yorùbá Nation. Mo kí gbogbo yín o. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú kó lè dáa.
Ẹ ṣé, Lady K.
Mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa lọ láti ìjẹjọ, tó tún mú wa padà síbí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ojú wa pé, ẹsẹ̀ wa pé. Ọlọ́run tí ò jẹ́ ká wẹ́nikẹ́ni tì nínú wa, Ọlọ́run tí ò jẹ́ ká dá ọjọ́ ilé ikú lọ́wọ́. Mo fi ọpẹ́ fún Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ pé ó ṣe ó fún àánú rẹ̀ lórí wa, tí ò jẹ́ kí èròǹgbà ọ̀tá kó ṣẹ mọ́ wa lára. Olúwa ṣeun. Lẹ́ẹ̀kan sí, mo tún kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ káàbọ̀, ẹ wá nǹkan fìdílé. Ọjọ́ náà pé lẹ́ni, 7 days ultimatum ó pé lẹ́ni o, àti wá dé báyìí o, ká wá bá ara wa sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ẹ ṣeun gan, ó dánu dúró.
Ẹ ṣé, àdúpẹ́. Lady K, àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn. Ẹ ṣé, màámi. Báyìí màá pe Martin Luther King. Next time mi ní pè ẹ́ lórúkọ yẹn mọ́, wàá fún wa lórúkọ tá a lè máa pè dáadáa. Èmi ò mórúkọ òyìnbó ń pè. Okay, Martin, over to you. Unmute your microphone. Ó yá, unmute, unmute, àgbọ́ ẹ. Àṣẹ̀gbọ́ ni, ó yá, sọ̀rọ̀. Ó yá, sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà o. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, nílé lóko lẹ́yìn odi. Mo kí wa pé a kú iṣẹ́ ìlú o, a kú ìfọmọ ènìyàn ṣe. Orúkọ tèmi ni Martin Luther King, tí mo jẹ́ ọmọ Koiki Media, tí mo wà lára ìkan lára home based media. Èmi ni ọmọ ẹlẹ́kọ̀lé ọ̀bàlàyé aṣọ. Ẹ káalẹ́, mo kí wa pé ẹ káalẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wa péjú péjọ síbí lónìí o. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà.
Ó ṣé, Martin Luther. Ẹni tí màá tún pè òun ni Sugar Boy ẹlẹ́nu International Nigeria Limited. Over to you, Sugar Boy.
Yeah, gẹ́ńbóró bí mo ti yan lónìí, àlà funfun gbò láàrin onírúurú aṣọ ọmọ arẹ́rìn tako sálàmì àràbà mi ò ní wó ẹ̀ẹ́dẹ́gẹ́ mi náà kíra mi lọ́lú bàbá mi. Èmi lọ́mọ Ìbàdàn ní Olúyọ̀lé, ìlú Òjò, ìlú Àìnà, ìlú Ògúnmọ́lá olóògbòwò kẹ̀rí kẹ̀rí owó ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bíi jákàdì. Èmi lọ́mọ agbó sásá ogun má sàgbó yáyàmọ́yà. Èmi ní Ìbàdàn tí ò kì í bá ní sọ̀rọ̀ ẹ̀ lọ sójú ogun torí ìjà gbòòrò làrùn Ìbàdàn. Ìbàdàn ọmọ olè lọ́sàn-án, ọmọ ogun lọ́sàn-án, ọmọ olè lóru. Ẹ má jẹ́ kí n lókìtà fún mi létà. Ẹ mo kì í ẹ kalẹ̀, ó kàn mí yí padà kan mo ṣe gàbọ̀. Mo kí ẹ̀yin dáàdì náà, yín mọ́mì mi, mo dẹ̀ kẹ́yìn ọ̀jọ̀gbọ́n tẹ́ẹ̀lì sísọ alálẹ̀ tẹ́ẹ̀fà balẹ̀ gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ tẹ́ẹ̀dẹ̀ mọ tí jẹ́ òtítọ́, tó Bíbélì sọ pé wádìí òtítọ́ kò sì di, àbí wádìí òdodo kò sì di ètí ṣe òtítọ́ mú. Ẹ̀yin tẹ́ẹ̀fà balẹ̀ gbọ́ wa, Ọlọ́run ó jẹ́ kí ìmọ̀ àti òye láti jẹ́ kẹ́ lè gbọ́ àgbọ́yé tá a fẹ́ sọ lálẹ́ kó yé yín dáadáa.
Ẹ ṣé, Sugar Boy, ọmọ Ìbàdàn jòròsùn.
Bí gbogbo nǹkan bá tiẹ̀ jẹ̀ Ìbàdàn yà, kì í ṣe bíi tẹnu. Ó ṣe, you are welcome. Kí n tó pe bàbá mi, bàbá Èkìtì, màá sáré pe bàbá wa Ibrahim Abiodun. Ó yá, ẹ jẹ́ ká mọ̀ yín. Ẹ ó yá, Ibrahim Abiodun, ẹ unmute kẹ́ sọ̀rọ̀.
Coordinator sẹ́yìn.
Coordinator sẹ́yìn, ṣe bẹ́yìn ni Ibrahim?
Ẹ ṣọ́ ń gbọ́ báyìí?
Ó yá, ẹ unmute, ẹ unmute kẹ́ sọ̀rọ̀, ẹ unmute kẹ́ sọ̀rọ̀.
Network wọn ti lọ, wọ́n kàn ń wò wá ni o.
Èyà, wọn ò gbọ́ wá.
Bóyá kẹ́ pẹ̀lú mi, ẹ jẹ́ kí n pè wọ́n, ẹ jẹ́ kí n pè
Ẹ pẹ̀lú mi, ẹ pẹ̀lú mi.
Máa wá padà lọ sọ́dọ̀ bàbá mi lẹ́kìtì, àgbà àgbà sùnùkùn eégún láti kẹ́yìn ìgbàlẹ̀, irúnmọlẹ̀ tí yóò sùn tó ń hanrun tó ń ṣe. Bàbá Èkìtì, over to you. Ẹ gbà mí, sọ ti jáde ni wọn tó bẹ́ẹ̀ jáde. Ó yá, ẹ unmute microphone yín kẹ́ sọ̀rọ̀. Ẹ tún gbà mí lọ́wọ́ bàbá Èkìtì. Ẹ unmute kẹ́ ẹ sọ̀rọ̀, bàbá Èkìtì, àgbọ̀ yín. Wọ́n ń sọ̀rọ̀, wọn mọ̀ pé àwọn unmute microphone yóò já gbọ́ yín. Ẹ unmute, ẹ̀hẹ́n, good. Ó yá,
Ṣé ẹ ti ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn.
Mo kí ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa.
Kò yí sì kéèyàn járó oko.
Gbogbo olólùfẹ́ òmìnira, mo kí yín pátápátá, àní tẹnugbó bí ọwọ́ o. Orúkọ mi ò tí ì yí padà, ọmọ yín rèé, Ọláolúwa Ọdẹ́níyì, tí gbogbo yín mọ̀ sí Bàbá Èkìtì. Ẹ ṣé gan.
Ẹ ṣé. Ibrahim Abiodun, ó yá, bá wa sọ̀rọ̀ kán lè mọ̀ pé wà pẹ̀lú wa ń bí.
Mo ti ń pè wọ́n pọ̀ látàárọ̀, adẹ̀ ṣe pè yín.
Mo kí gbogbo ilé o.
Ok, tó bá ti wà available, a máa pè wọ́n kán introduce ara wọn. Ẹ jẹ́ ká sáré
Ó yá, ayé ẹ̀sọ́ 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 náà, wọ́n ti wà fílípù báyìí. Wọ́n ní mo kọ́ tí mo kọ́ wọn ti da network wọn rú, kọ́ mi yẹn ti da network wọn rú.
Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká wà continue torí àkókò wa, we don't have much time. A need láti waste time.
Ẹ Ọmọlúkà, ẹ jọ, torí àwọn tí ó sì ní mẹ́tì ọ̀pọ̀ wọn.
Ẹ jọ, orí platform wo la ti ń stream? Orí platform wo?
Stream Ọmọlúkà.
Àwọn Yorùbá Freedom Media tó yẹ kó join tí kò tí ì wọlé torí network.
Àwọn ẹ̀hún náà ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó sì wà ń ta, wọ́n wà ń bẹ̀, wọ́n dẹ̀ máa join wa, so wọ́n máa darapọ̀ mọ́ wa ní Yorùbá Freedom Media.
So À ń stream lórí Ọmọlúkà Great TV pẹ̀lú Lady K Ìfẹ́olúwa.
Lady K. So gbogbo wa pápátá lọ, ẹ máa rí wò, ẹ wọlé, ẹ bá wa pín kẹ́ lè gbọ́ àwọn information tá a mú wá. Tọ́ bá ti ń darapọ̀, máa add wọn sínú ètò, kò kì í ṣe tó le rárá. Tó Yorùbá ní bíṣọ̀ bá pẹ́ ní ẹnìkan ìpẹ́sẹ̀. Gbogbo yín lẹ ti ń retí wa láti ọjọ́ bíi mélòó kan sẹ́yìn tí a ti wá sórí ètò, tá a fún àwọn bàbá wa bíi mẹ́ta, méjì àti màmá wa kan, a fún wọn ní gbèǹdéke ọjọ́ 7 pé ẹ lọ, ẹ lọ parí làásìgbò tó wà láàrin yín. Yorùbá bọ̀, ó ní ẹnu ọmọ ò gba pàdé, ẹnu ọmọ kò gba ìyá pàdí mọ́. Ìdí nìyẹn tá a fi lè sọ pé bàbá wa olóyè Ìgbòho tàbí bàbá wa Professor Akintoye tàbí màmá wa Onítìrí, ẹ̀yin lẹ jẹ̀bi, ẹ̀yin lẹ ṣe báyìí. Rárá, a wá sọ fún wọn pé àgbàlagbà lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí o, ẹ lọ bára yín sọ̀rọ̀, kẹ́dẹ̀ parí áwọ̀ kí inú àwọn ọmọ Yorùbá lè dùn. Ìyẹn la ṣe ní ọjọ́ 8, gbèǹdéke ọjọ́ 7 la dẹ̀ fún wọn tó ti parí lánàá. Àwa rèé lè ní o láti lè sọ ohun tá a bá bọ̀ ká sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Òun la ṣe ń bẹ̀ yín pé ẹ pín ètò náà. Ní báyìí, ẹni tí màá pè tó máa kọ́kọ́ bá wa sọ̀rọ̀ lórí àbálọ àbábọ̀ wa, òun ni bàbá wa lẹ́kìtì, bàbá Èkìtì.
Èmi ti dé padà o, ẹ jẹ́ introduce ara, mo ti dé padà o, network ló já mi o.
Okay o, Ibrahim Abiodun, over to you. Oya, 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 one minute.
Ẹ má bínú torí Ọlọ́run, mo kí gbogbo ilé o. Inú mi dùn púpọ̀ pẹ̀lú ìrìn àjò wa yìí, but mo rò pé mi ò sábà kíra mi délé rí, ṣùgbọ́n nítorí pẹ́yìn bàbá mi, ẹ ti la oko rẹ̀ kalẹ̀, èmi ní ò jẹ́ kẹ́ mọ̀ lálẹ́ yìí díẹ̀. Èmi ní Ibrahim Abiodun, Mr Super Ajimutaba Ogun àtẹ̀mí ẹni má fọ ọ̀tẹ̀ gbogbo ẹni sómi sòwò òtórí something kọlù òkúta. Èmi ní ọmọ sẹ́yìn òrò òrò ọmọ bẹ́ẹ̀ mọ́kọ́ Ogun ọ̀jàjàjà kọjá ló sẹ́yìn rí, Ìsẹ́yìn òrò kìkì aṣọ òfin ni o. A kí gbogbo ilé o, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ àní dé, àwa la tún dé yìí o, ẹ máa bá wa ká lọ.
Ẹ ṣé, mo dúpẹ́, bàbá wa Ibrahim Abiodun. Bàbá Èkìtì, kí ló tún mú wa délé ní o? Iṣẹ́ tá a torí ẹ̀ wá ní ìjẹjọ, kí làbábọ̀ wa? Ẹ já gbọ́ látẹnu yín. Ẹ unmute microphone yín kẹ́ sọ̀rọ̀, ẹ unmute.
Ẹ bèèrè lọ́wọ́.
Mi ò tí lè sọ̀rọ̀ níbi tí mo wà yìí. Mi ò tí lè sọ̀rọ̀ níbi tí mo wà yìí.
Tó ẹ jẹ́ kí n wá pé bàbá wa Ambassador Omíyalé Àgbàrá ti ya ṣọ́ọ̀bù, káwọn náà bá wa gbé. Kí ni àbálọ, kí ni àbábọ̀ wa, kí ni resolution wa, kí la fi ohun ṣọ̀kan sí láti wá sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́yìn iṣẹ́ tá a ti ṣe lọ láti ọjọ́ tó Monday tó kọjá? Omíyalé, over to you.
Mo kí ẹ̀yin ìyá mi, mo kẹ́yin bàbá mi nílé lóko àti lẹ́yìn odi, torí pé tá a bá ń sọ̀rọ̀ Yorùbá, a mọ̀ ní a jẹ́ 75 million in population. Bàbá dẹ̀ ń sọ pé 75 million in population yẹn, kì í ṣe pé bóyá diaspora nìkan ní gbogbo 75 million yẹn wà. 75 million yẹn, ó spread across ní pátápátá gbogbo orílẹ̀-èdè àgbáláyé, including location 9 tá a mọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ọmọ Yorùbá ló pín sí. Ni mo ṣe wá ń kí wa pé a kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ kí ẹ̀yin akẹgbẹ́ mi, ẹ̀yin tó jẹ́ wípé Ọlọ́run Olódùmarè ìní ń fi ìfẹ́ àti àánú rẹ̀ láti máa darí wa, tó dẹ̀ ń tọ́ wa lójú ọ̀nà láti má bàa ṣìṣe, láti má bàa jẹ̀bi Ọlọ́run, tí a dẹ̀ dúpẹ́ lórí ibi tá a bá dé. Tẹ́ bá rí i pé lọ́sẹ̀ tó lọ, a bọ́ sórí agbami láti sọ wípé gbogbo kùdìẹ̀kudiẹ èyí tó ń ṣẹlẹ̀ kò fìbì kọ̀ọ̀kan dùn mọ́ àwa nínú, torí wípé kí ni, kángun kángun akúwárápá báyìí ló kángun sólódùmarè. Tá a bá ní àwọn wo ni ọ̀rọ̀ Yorùbá Nation kàn nínú àwọn agitators tí ń ṣe, tí ń gbóhùn sáfẹ́fẹ́ lórí ọ̀rọ̀ yìí, á jẹ́ àwa tá a wà nílé gẹ́gẹ́gẹ́gẹ́ lọ̀rọ̀ yìí kàn. Inú tiwa ò dẹ̀ dùn pẹ̀lú bó ṣe ń lọ. Eléyìí ló mú wa jáde pé àti ìyá o àti bàbá o, àwa ọmọ yín á fún yín ní gbèdéke kẹ́ ẹ fi wá ìpẹ̀tù sí aáwọ̀, kẹ́ ẹ fi wá ìfẹ́ láàrin ara yín láti jẹ́ kí ìrìn àjò wa kó lè túbọ̀ yá kánkán sí i, kí ìrìn àjò tó yẹ ká rìn fún ọjọ́ kan kó má bàa di ọdún kan mọ́ wa lọ́wọ́. Ẹ lọ wá ọ̀nà tẹ́ fi ṣe kíni, tẹ́ fi sọra yín di ọ̀kan ṣoṣo. Á fún wọn ní odidi ọjọ́ 7 gbáko. A dẹ̀ dúpẹ́ nínú gbogbo ìrìn àjò wa, a rí ọpẹ́, a rí ọpẹ́ jáde ńbẹ̀ ẹ̀, torí wípé kíni, ìrìn àjò wa ṣe èso re, tá a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko àti lẹ́yìn odi. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ èèyàn bú wa, ẹni tí ó bọ́ ta lórí agbami láti bú wa pé ta ni á ta la jẹ́ mọ́, àmọ́ a fẹ́ kó ní kálukú ọmọ pé bí bá a sì ọ̀bá sè, kí ni bá a là fẹ́ lá? Bí ọ̀bá já wa tá à ń gbóhùn jáde, ó ṣeé ṣe kí gbogbo akitiyan wa, bó ti lè wù ká ṣe rálì, ká ṣe gbá, ká ṣàwo tó, táwa ò bá wà láti máa publicize ẹ̀, aráyé ò ní gbọ́. So àdúpẹ́ fọlọ́run lẹ́yìn gbogbo akitiyan wa, ọjọ́ 7, òní ní ọjọ́ keje pé iná la ní ká mú èsì àti àbájáde bí gbogbo bí ọ̀bẹ bí iṣu ṣe bẹ́ bọ́bẹ ṣe kún, ká mú wá fún ẹ̀yin ọmọ Yorùbá. Níbo la bọ́rọ̀ dé? Ìpinnu àwa Yorùbá Freedom Media tá a jẹ́ home base, kí ni ìpinnu wa lórí ọ̀rọ̀ yìí? Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí tẹ́ ẹ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì rántí tẹ́ ẹ gbàgbé, èèyàn mẹ́ta ni ọ̀rọ̀ yìí gbèrú. Àwọn wo ni? Bàbá wa olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, akúkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, ojú tó lé ojú tó kó, olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, ó gbé wọn rù, àti bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n jẹ́ alànà fún gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko àti lẹ́yìn òde, àti ìyá wa aya Abíọ́lá, Modúpẹ́ Ọlá Onítìrí, aya Abíọ́lá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni ọ̀rọ̀ yìí ló gbèrú pé gbogbo akitiyan wa láti ṣe kíni, láti rí wípé ọ̀rọ̀ yìí Ó jẹ rodò lọ rèé mú mi. Níbo la bá dé? Ńlá wa fi tọ́ ẹ̀yin ọmọ Yorùbá létí. Ǹjẹ́ àti ẹ̀ rí àwọn ènìyàn yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ǹjẹ́ wọ́n ti ẹ̀ pè wá láti fi àwọn nǹkan tí ò yé wa tẹ́lẹ̀, ǹjẹ́ wọ́n pè wá láti fi yé wa? Ẹ máa gbọ́, ta la pè, ta ló pè wá, ta ló gbé call, ta ni ò gbé call, ta ló pọ́n wa lé, ta ni ò pọ́n wa lé? Gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ máa gbọ́. Ní kúkúrú èdè, àwa láti wá fi tó ẹ̀yin ọmọ Yorùbá létí ibi tí abọ́rọ̀dé ni. Ẹ ṣé o.
Ẹ ṣé, bàbá wa Omíyalé Adémọ́lá láti Ìṣọ̀kan Ọmọ Oòduà, Ìṣọ̀kan Ọmọ Yorùbá, eléyìí tó bá tiẹ̀ jẹ́ ńbẹ̀, Ìṣọ̀kan Oòduà, Ìṣọ̀kan Yorùbá, ìkan náà tí a ní ìṣọ̀kan sáà ní ẹ sáà ti ní ìṣọ̀kan ni. Tó ẹ jẹ́ kí n wá pé bàbá mi Casmon Media, káwọn náà sọ ní ṣókí kó tó di pé a wà kúkú tẹ́ gbogbo ẹ̀ lójú. Ambassador Omíyalé, kí n tó pe Casmon Media, màá fẹ́ kẹ́ ẹ ṣe àlàyé kí ni resolution wa, kí ni a fi orí ọ̀rọ̀ tì sí nígbà tí a ti gbé ọ̀tún, tá a ti wo òsì, tá a ti ṣe gbogbo ẹ̀, kí la forí ẹ̀ tì sí, kí ni conclusion wa? Ẹ sọ kó tó di pé bàbá wa Casmon máa sọ̀rọ̀ náà. Ẹ ṣé.
Gẹ́gẹ́ bó ti jẹ́ wípé mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí pé lóòótọ́ mo kéré nínú ìjàngbara yìí, mo sì kéré nínú ìgbóhùnsáfẹ́fẹ́ lórí ọ̀rọ̀ òmìnira ìran Yorùbá. Wọ́n fi ọjẹ́ kẹrin nílùú òun bínú dákunjọ́ nítorí Ọlọ́run, séèyàn márùn-ún ní bẹ gbogbo ìlú ni ládùúrú gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi tẹ́ wà lórí ìkànnì, tẹ́ wá ní èmi ni kí n sọ àbájáde ń tá a gbé ta, àjẹ́ wípé ẹ pọ́n mi lé, ẹ dẹ̀ mọ rírì mi ni. Tọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, nítòótọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé èèyàn mẹ́ta náà ló gbé struggle wa yìí rù, èèyàn mẹ́tẹ̀ẹ̀ta náà dẹ̀ ni àwa ọmọ Yorùbá tá à ń gbẹnu gbogbo 75 million population tá à ń gbẹnu wọn sọ̀rọ̀ yìí, èèyàn mẹ́tẹ̀ẹ̀ta náà la fún ní gbèdéke ọjọ́ 7. Àmọ́ gbogbo ìlàkàkà, ìdààmú, fìtínà wa láti kàn sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, báwo ló ṣe lọ? Bó ṣe lọ rèé o. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè, láì tiẹ̀ pè wọ́n, láì sì dènà pẹ́nu, bàbá pè wá fúnrara wọn láti sọ wípé àwọn o, gẹ́gẹ́ bí alànà fún gbogbo ọmọ Yorùbá, àwọn ṣetán láti ṣe kéde láti jẹ́ kí ogun ó mí, kí ogun kó sinmi. Bẹ́ẹ̀ bàbá wa Chief Dr. Sunday Májàsọ́lá Adéníyì Àdìsá ọmọ Adéyẹmọ, àwọn náà ṣe bákan náà, wọ́n kàn sí wa, wọ́n bá wa ṣèpàdé bí ẹ̀yin ọmọ ẹ̀yin náà là ń wò lọ́ọ̀ọ́kán tínú wa fi ń dùn, a sì ní í ṣe nǹkan kan. Ẹ̀gbọ́n mi kan nínú broadcasting yóò ní n ò ní ṣe tí ó bo ọkọ̀ bàbá mi jẹ́. Olóyè Sunday Igboho ní ìní ṣe tí ó tàbùkù gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ibi tẹ́ ẹ bá ní ká lọ náà là á lọ. Àmọ́ lọ́dọ̀ tìyá wa Madam Modúpẹ́ọlá Onítìrí Àyà Abíọ́lá, gbogbo ìgbìyànjú wa pátápátá láti kàn sí màmá, pàbó ló já sí o. Gbogbo àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn la tún rán sí màmá pé ẹ dákun, àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun kó wọ́, síbẹ̀síbẹ̀ pàbó ló já sí. Àwọn tá a mọ̀ tán jẹ́ agbẹnugan màmá, a tún pè wọ́n láti jẹ́ wọ́n mọ̀ pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, màmá ẹ dákun, a fi ilẹ̀ Oòduà a fi bẹ̀yìn, a fi alálẹ̀ Yorùbá a fi bẹ̀yìn, síbẹ̀síbẹ̀ náà pàbó ló já sí o. Eléyìí ló wá jẹ́ kí àwa Yorùbá Freedom Media tá a jẹ́ home base ká wá wá pẹ̀lú ìpinnu wípé ẹ̀yin àgbà ẹ má bínú, ó tó ṣe bí òwe ẹ̀yin àgbà náà ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Àwa ò sí ní position láti dá ẹnikẹ́ni ní ẹ̀bi àbí láti dá ẹnikẹ́ni ní àre bọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, èèyàn mẹ́ta lọ̀rọ̀ kàn, èèyàn méjì ti jáde ní gbangba gbangba wálíà láti sọ wípé àwọn ṣetán láti máa ṣe kíni torí òmìnira, torí ìfẹ́ ìran Yorùbá. Àwọn ṣe kíni, àwọn ti kọ àwọn bọ àpò láti jẹ́ kí ìlọsíwájú ó tẹ̀síwájú. Àdẹ̀ríyàwó rich ní gbogbo wa ṣe wá come to conclusion wípé a tún fún ìyá wa ní ọjọ́ 3, which is 3 days, láti ṣe kíni, láti kàn sí wa àti láti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá, ọmọ tó bá ṣe wípé lóòótọ́ o, màmá wa Madam Modúpẹ́ọlá Onítìrí aya Abíọ́lá, tó bá ṣe pé lóòótọ́ ìran Yorùbá tí ò pé méjì, ìran adúláwọ̀ tí ò pé méjì, ọmọ Odùduwà, ọmọ Bàtálá, ọmọ Ọ̀rànfẹ̀, ọmọ Ọ̀rúnmìlà, tó bá ṣe pé ní wá o, à ń bẹ̀ wọ́n ni, à ń rọ̀ wọ́n ni pé láàrin ọjọ́ 3 tá a fẹ́ fún wọn, ká dákun kí á kàn sí wa fún ìfẹ́ ìran Yorùbá. Tó bá yẹ pé lóòótọ́ nǹkan gbé dání, tá a dẹ̀ nígbàgbọ́ wípé nǹkan gbé dání ó ṣe kókó, ó sì ṣe pàtàkì, ká jọ nítorí Ọlọ́run ká jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀, kí á kàn sí wa, ká jẹ́ ká mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ. Bàbá wa Professor Banji Akíntóyè ti jáde fún ìfẹ́, olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ wọ́n ti jáde fún ìṣọ̀kan. À ń dúró de ìyá wa Modúpẹ́ọlá Abíọ́lá aya Onítìrí. Fún ìdí èyí, ọjọ́ 3 ìní gbogbo ilé, gbogbo Yorùbá Freedom Media pátápátá, gbogbo ẹni tí bá ti ń sọ̀rọ̀ nílé fún ìran Yorùbá láti bọ́ lóko ẹrú, a fún wọn ní ọjọ́ 3 láti ṣe kíni, láti bọ́ ta gbangba gbangba wá sí wálé àpétọ́ o, bí iṣu ṣe bẹ́ bọ́bẹ̀ ṣe kún òun rèé o. Ìyẹn ni resolution wa fún ti talẹ́ yìí. Ọjọ́ 3 la fún ìyá wa Modúpẹ́ọlá Onítìrí. Ẹ má ṣì wá gbọ́ o, torí ọ̀pọ̀ àwọn ènìyàn aláṣìgbọ́ ló pọ̀ jù nínú wọn, torí ọ̀pọ̀ nǹkan ló wá sẹ́yìn tẹ́lẹ̀ mi ni ẹ máa yẹ òní làákà ìjọ, nítorí ọlọ́ngbà tá a wà nínú igbó, tá à ń sáré kí inú igbó, níbo ni pọ̀rí pọ̀kú bàbá ńlá bàbá rẹ̀ wà? Àwa ò sì ní ranjú wálẹ̀ kí nǹkan bàjẹ́, kí nǹkan lè tò kó lè da. Èrè kí la fẹ́ rí nínú kí ìran Yorùbá ọmọ délẹ̀ lérí? Àǹfààní kí ni yóò jẹ́ fún àtìyá wa Onítìrí àti bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa olóyè Sunday Igboho ká máa wo ilẹ̀ lérí lọ́ọ̀kan ká má débẹ̀? Bẹ́ẹ̀ bá gbàgbé, oṣù yìí, ọdún yìí, ọjọ́ beléńté ló kù, ó dín ní 20 days ìní oṣù lọ́dún yìí kù báyìí. Níbo là ń lọ? Ìdí yẹn ìlàṣẹ wa wá. Torí náà nǹkan kò sí ẹnì kankan tó yọrọ ẹ̀ sílẹ̀ o. Yorùbá Freedom Media, mo sì lè ka orúkọ everybody tá a jọ fi ọwọ́ sí ọ̀rọ̀ yìí. Kì í ṣe pé bóyá ìsìn ń bẹ o, ìsìn ń bẹ ń gbà wọ́n ṣe o, gbogbo wa pátápátá ńlá sọ pé màmá, ọjọ́ 3 ìní àwa ọmọ yín ńlá fún yín láti ṣe kíni, láti wá ìrẹ́pọ̀, tó bá ṣe pé lóòótọ́ ẹ fẹ́ràn ìran Yorùbá, ìran adúláwọ̀. Ẹ ṣé o.
Ẹ ṣé bàbá mi, Comrade Omíyalé. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin ọmọ Yorùbá, á tún tàn mọ́lẹ̀ díẹ̀ sí gbò bá tàkókò. Casmo Media, over to you. Kí ni àbálọ àbábọ̀ wa? Kí ni o ṣe fẹ́ sọ sí? Ọ̀nà wo ló tún fẹ́ fi bá wa sọ tó yàtọ̀ sí ti?
Mo bẹ́ẹ̀ ni, mo kí wa. Àkọ́kọ́ ni pé àbálọ àbábọ̀ wa, òun náà ni brọ́dà mi Ambassador Omíyalé ni wọ́n ti sọ yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá àwa náà bá tún sọ, á tún rí àwọn ibì kankan sí méjì yà sí. Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ nígbà tí a jáde ní ìwòyí ìjọ mẹ́jọ, tá a sọ pé àwọn ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, gẹ́gẹ́ bí Omíyalé ṣe kà wọ́n mẹ́ta kalẹ̀ pé a fún yín ní ọjọ́ báyìí, kì í ṣe pé a tó fún wọn lọ́jọ́, kì í dẹ̀ tún ṣe pé a tó fún wọn lọ́jọ́ fáwọn tí wọ́n ń gbé jákujàku kí pé bàbá tiwọn. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa ká mọ̀ pé Kasmon dìde, ó ṣe Yorùbá Nation, minus ni mo jẹ́ nínú ẹbí mi o, plus dẹ̀ ni mo jẹ́ nínú Yorùbá Nation. Ọmọlúkà dìde, ó ń ṣe Yorùbá Nation, minus nínú ẹbí ẹ̀ ni, plus ní Yorùbá Nation. Bẹ́ẹ̀ náà ni gbogbo wa pátá táwa ní home and diaspora. Kódà tóbi mọ́ àwọn tá a ṣe mídíà, téèyàn kan bá sọ pé bàbá Akíntóyè, a mọ rírì wọn, ṣùgbọ́n àmọ́ táwa Yorùbá ní pé tá a bá ti nífẹ̀ẹ́ yẹn, a kì í wo ibi tó bá kùn sí. Tá a bá dẹ̀ ti kíyèsáyè yìí, ìyà ó máa jẹ wá, yóò tún máa jẹ wá ni. Lóòótọ́ bàbá Akíntóyè bàbá wa ni wọ́n, bàbá 87 years gbà, ta ni wọ́n tó nínú ẹbí wa? Bẹ́ẹ̀ náà ni àwa náà jáde, bàbá kan ló dẹ̀ bí àwa náà, àti ìrẹ́yàn nínú sọ́ọ̀gù tó yẹ pé gbogbo ẹbí ẹ̀ ló kó síbẹ̀, tó yẹ pé òun ọkọ ìyàwó gbogbo wọn náà wà ń bẹ̀.
Òǹkálùkù náà minus nínú ẹbí ẹ̀, ó wá plus ní Yorùbá Nation ni. Kí ẹ̀ kọ́kọ́ clear ara Germany tó ń sọ ìsọkúsọ, torí kí akọni wá àwọn òde sínú àwọn tó ń da nǹkan rú. So àkọ́kọ́ ni pé tá a bá to èjì ẹ̀ pọ̀ nínú àwọn àtàwà ń bí, ó lójú ẹni tó jùlọ, because àkànlè dákẹ́ ká sọ pé àtọ́ni pé bí a ti pé kí nǹkan má dàrú, ó ní bá ṣe fún ẹ létí tí òfin ní dàrú, torí gbogbo ilé tó ń ṣe, ọmọ Adéyẹmọ kọ́ ló ń ṣe o, iṣẹ́ àpò ààrẹ ló ń jẹ́. But brother mi Sugar Boy máa wọ bẹ̀rẹ̀ dáadáa, kémi kan bífù ẹ̀, ọmọ Adéyẹmọ kọ́ ló ń ṣe, iṣẹ́ àpò ààrẹ òun ni òun jẹ́. Èmi kàn gé bẹ̀rẹ̀ ní orí ni kò máa jáde, kò máa bó sí wa pé tá a bá bá wa ṣáwa tó fún wọn lọ́jọ́ 7 á tó fún wọn, tá a bá tó fún wọn ní bàbá wa Chief Sunday, Doctor Chief Sunday ọmọ Adéyẹmọ, wọn ò ní jẹ́ wa ní o. Professor Banji Akíntóyè, wọn ò ní jẹ́ wa ní o. Wọn ò fojú rénà wa ní, torí igi tá a bá fojú rénà ní gbénu ṣubú. Ṣùgbọ́n bàbá wa yìí, wọ́n pé àwọn ọmọ yìí, ọwọ́ ọmọdé ò tó pẹpẹ ni, àgbàlagbà ní ò wọnú kèrègbè, yóò ní ọmọ yìí bá a mú nǹkan nu kèrègbè, nítorí ọwọ́ àgbà ti sanra, ọwọ́ ọmọdé dẹ̀ kì í tí ì jẹ nǹkan tó ṣe kínní. Àjọ ní ìwúlò fúnra wa ni. Gẹ́gẹ́ bí bọ́dà mi ṣe sọ, a ti wá gbọ́ ìpè lọ́dọ̀ àwọn bàbá wa méjèèjì. A dúpẹ́, nǹkan yín ò ní bàjẹ́. Ẹ̀yin bàbá wa àti great grandpa wa, ayọ̀ yín ò ní bàjẹ́. Ìyá wa tá ẹ̀ tí ìgbọ́n kankan lọ́dọ̀ tí yín náà, ayọ̀ tí yín ò ní bàjẹ́. Ṣùgbọ́n nínú àjọsọ wa ní pé ẹni tá a rí, a kì í bínú sí. Gẹ́gẹ́ bí nǹkan tá a ṣe ń sọ fún màmá wa Chief Mrs Dúpẹ́ Onítìrí pé Ọlọ́run gangan fún wa, Ọlọ́run gangan fún ẹ máa ń fún wa ní second chance. Ọlọ́run gangan fún ẹ, ìwọ tó bá sùn tó bá jí, Ọlọ́run fún ẹ ní another chance ni pé ìwà wòye tó wù lánàá, tètè adjust ẹ o, bóyá wàá fẹ́ ní change. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe máa fún gbogbo ayé ní second chance. Second chance tá à ń sọ fún ìyá wa, torí eléyìí ti kọjá pé nǹkan má sọ tó ohun tí ìyá wa sọ ni pé àwọn sọ̀rọ̀ fún bàbá wa Akíntóyè, wọ́n gbé síta, ẹ fún wọn ní another second chance. Second chance sẹ́yìn ò fún wọn làwa wá fẹ́ fún yín báyìí, torí a sọ pé kẹ́ reply wa pẹ̀lú audio. Ìyá wa, a ní pé kẹ́ bọ́ta kẹ́ wá fi audio reply wa. A mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ ni. Bàbá ọmọ Adéyẹmọ, ẹ̀rí bá mi ọmọ Adéyẹmọ, wọn á ní àjàgùn ni, kò sí bá ṣe ṣe ibi ó ń dára wọn lójú ni. Ó ń kálukú ló mọ ibi tó da sí. Ọmọdé Yẹmọ máa sọ pé ìlà ló wà ní ẹkẹmì yìí, wọn kì í àìdí ẹ̀. So wọ́n mọ ibi táwọn da sí, ó ń kálukú náà ló mọ ibi tó da sí. Kíní kan ò láníhun tákẹ́ òníwò ẹ̀ṣì kíní kan bọ́n ṣe máa ń sọ. So ìyá wa bẹ̀yìn 3 days mìta tún fún yín, táwọn kan bá sọ pé àtó fún yín lóòótọ́, tẹ bá mọ̀ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ, bá mi ọmọdé yẹn mìíràn sì sọ̀rọ̀ yẹn ní ìjẹta kọ́ ni àná, wọ́n láwọn òṣìṣẹ́ fún èèyàn kan, àwọn ṣe fún 16 million. Bẹ́ẹ̀ náà lèmi náà ṣe máa ń sọ àti ìrẹ́dìrẹ́ mi. Ìyá wa tó ń pé 60 million Yorùbá lẹ́ ń ṣiṣẹ́ fún, ẹjọ́ abẹ́yìn, à ń ṣe màdàrú o. Tó bá dẹ̀ ń jábọ̀, orí wa ni ó jálé. Ẹ dẹ̀ má gbàgbé, dúró dè mí àti mò ń bọ̀, àwọn méjì ni wọ́n jọ ń dẹ́rù bara wọn o. Dúró dè mí jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, dúró dè mí ò mọ nǹkan tí mò ń bọ̀ gbójúlé, mò ń bọ̀ náà dẹ̀ mọ nǹkan tí dúró dè mí náà gbójúlé o. Abẹ ìyá wa torí Ọlọ́run, ẹ̀sìn yòówù táwọn bá ń gbà, ẹsẹ̀ wọlé apẹ́ máa sọ pé ẹ̀mí Ọlọ́run ló bá yín sọ̀rọ̀. Ẹ̀mí bóyá jẹ́ pé èmi ò ní gbàgbọ́ nú ẹ̀mí Ọlọ́run kéde àkọ́kọ́, ẹ̀mí èmi Adéjùmọ̀bí àáfàá ni mí, ọmọ ẹlẹ́yà ni mí, bàbá mi àáfàá ni. Èmi ò gbà pé èèyàn kan sọ pé ẹ̀mí Ọlọ́run jẹ́ kẹ́mi ẹ̀ náà bá wa náà sọ̀rọ̀. Ẹ̀mí tó ń bẹ̀ sọ̀rọ̀ yẹn, kódà ọ̀rọ̀ yẹn fẹ́ bàbá kìí sì sọ̀rọ̀ yẹn, obìnrin alẹ́ ìwà ń bẹ̀ ní àná kọ́ ni ẹ àwọn èkìtì ẹ má gbé yẹn wá, ẹ má sọ pé ẹ̀mí Ọlọ́run bẹ́ yẹn kan sọ̀rọ̀, bó ń bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ kẹ́mi Ọlọ́run yẹn náà bá wa náà sọ̀rọ̀. Kíní yẹn náà làwọn náà fi ń bóbó wa. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀mí Ọlọ́run yẹn wà, ẹ̀mí Ọlọ́run yẹn á máa tọ́ka wá pé ṣe nǹkan báyìí, ṣe nǹkan tó bá sọ pé Ọlọ́run pè mí, Ọlọ́run pè mí. Èmi ò tí ì mọ nọ́mbà tọ́lọ́run pè yàn sí o, tó mi ní nọ́mbà Ọlọ́run lọ, bóyá MTN àbí Glo, kò ṣe ẹ̀gbẹ́ mi tẹ́lẹ̀. Àbá sọ Ọlọ́run pè òun, á dẹ̀ fi ń dà nǹkan rú. Kájọ tó yẹ Ọlọ́run àti ànẹ́bì, ìyá wa, abẹ̀yìn àtó fún yín lọ́jọ́ àdẹ̀tún tó fún yín gẹ́gẹ́ bí mo ṣe sọ.
Torí iṣẹ́ ọmọ Yorùbá ni ẹ̀ ń ṣe. Ẹ dẹ̀ má gbàgbé ẹ, Sugar Boy wà ń bí, brother mi Martin Luther King, coordinator sẹ́yìn, Lady K, ẹ̀wù pàápọ̀ mi yà lé gbogbo awẹ́wà àtàwà ńlé orí iṣẹ́ la wà o. Mo sọ̀rọ̀ yẹn nígbà tí à ń bá bàbá wo Chief Sunday Adéyẹmọ sọ̀rọ̀ ní ọjọ́ o. Mo ní ẹ wò níṣẹ́ ààrẹ Àlùmọ́rùfù, wọ́n wá sí Kútọ́nù, wọn ò lè dí Ọ̀yọ́. Ẹ dákun, ọmọ Ọ̀yọ́ inú tiwa tó ń gbé Ọ̀yọ́, níbo ni kò wá sá lọ? Ìgbà táwọn wálé tí wọ́n lè dé Nàìjíríà, àwọn táwọn wà Nàìjíríà bó ní káwá lọ? Gbogbo kíní ìlà rò ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ibi tẹ́ ẹ bá ń kó wa lọ, ẹ jẹ́ á mọ̀ o. Ó jẹ́ ọ̀rọ̀ tèmi níbi tí mo bá dé yìí náà.
Ẹ ṣe, Comrade Casmon, Casmon Media. Ẹ jẹ́ kí n wá lọ straight sọ́dọ̀ Sugar Boy. Sugar Boy, over to you. Sugar Boy, Sugar Boy, unmute kó sọ̀rọ̀. Ok, wọn ò tí ì ṣetán. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Martins. Martins, over to you. Network bàbá Èkìtì ò dáa, ti sọ pé kán gbìyànjú kán wọlé. Sugar Boy, ó yá, over to you. Martins, unmute kó sọ̀rọ̀.
Yà, ṣé ẹ̀ ń gbọ́ mi clear báyìí?
Ok, a ti ń gbọ́ ẹ bẹ́yẹn.
Yà, ń gbọ́.
Ó dàbí pé ẹ̀hẹ̀, ẹ má bínú, ẹ jẹ́ kí farabalẹ̀ sọ̀rọ̀ díẹ̀díẹ̀ because voice mi máa ń fast, so mo dẹ̀ láti torí àgbọ́yé àwọn èèyàn mi, mo láti ní sùúrù sí díẹ̀díẹ̀ lálẹ́. Ṣé rí ẹ, inú mi dùn fún gbogbo àwọn tó ti gbé ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ ti gbé mi tó ti wúwo dáadáa. So mo kàn fẹ́ bá wọn put kankan bẹ́ẹ̀ ni. Ṣé rí, àlàyé kékeré méjì kan wà tó fẹ́ kí gbogbo Yorùbá, ọmọ Yorùbá. Ṣé rí, Yorùbá Freedom Media tó wà nílé, wọ́n wá gẹ́gẹ́ bíi pé media ìyá Onítìrí ni wá tẹ́lẹ̀, because believe everybody wọn ni pé ìyá Onítìrí náà ṣiṣẹ́ fún. But ẹni tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n yóò mọ̀ pé a ṣẹ́ fún anybody, a ṣẹ́ fún ìran bàbá wa. Ẹni tí mo súnmọ́ jù ní struggle yìí, mo mọ̀, ṣùgbọ́n tó bá ṣẹ̀ tí máa rí pé òótọ́ ó jẹ̀bi, máa láti sòtọ́ ọ̀rọ̀ tó tí máa sòtọ́ ọ̀rọ̀ fún yín, padà jìyà, yóò padà jìyà. So ó better kéèyàn sọ òtítọ́ kéèyàn kú, ó better. The fact is that, ṣẹ́rí, ìgbà tá a fọ́n ultimatum yẹn, ọ̀rọ̀ pọ̀, ìjìjà ó fẹ́ gbódò gan, gbàdúrà lọ́nà pé kò gbó wa lọ. Àwọn yẹn sọ a lot, wọ́n ti àwọn kẹsẹ̀ pé variety pé ó bàjẹ́ o, ewé náà fún àwọn àpè nìyẹn ultimatum. Mo ní àtàtì fún ultimatum because leader mi ni wọ́n. Ara pé a lè challenge àwọn president Nàìjíríà, a lè challenge ìjọba Nàìjíríà ló sọ wá dé tá a dì í. Kálá challenge wọn pé ó yá, governor tó ṣe ò da, ìlú yóò ní rí báyìí. That's it. Ká ní pé a lè challenge pé ó yá, Ṣèyí Mákindé tó ṣe ò da, kò ní dìbà. A lè challenge wọn pé òkè ó ṣe ṣe báyìí ló fún wọn ní power pé tó wá sí wọn náà lè ṣe, ló bá yé Nàìjíríà tá à ń dà fún pé àfẹ́mọ́ yìí ló bàjẹ́. Ṣe rí, tí nǹkan bá ń dàrú, ọ̀jọ̀gbọ́n máa ń jókòó, á ronú pé kí ní àkúdé tó ṣẹlẹ̀ yìí. A lè gba nation láìsí ìrẹ́pọ̀, láìsí ìṣọ̀kan. Ẹ jẹ́ kó ní ẹ lọ́kàn, yálà àfẹ́ akọ fáṣẹ ò lè gba independent bẹ́ẹ̀, bóyá fashion A, fashion B, kò possible. Àní bí fẹ́ lọ lẹ́fẹ̀ẹ́ àmì kan ṣe nìyẹn. Ṣùgbọ́n tí ìrẹ́pọ̀ bá wà, á wà pín wa sí aspect, ìwọ lọ báyìí, ìwọ lọ báyìí, ìwọ lọ báyìí, ó possible. Lóòótọ́ a lè má ṣe mítì ìjẹ̀kan lọ́sẹ̀ lọ, but ó dáa kí ìrẹ́pọ̀ wà lájẹ́ ká mọ ibi tá a dé, ibi tá a kù sí, ibi tá a ń lọ. Ṣé táwọn pé ẹ fi wọ́n lẹ̀ jẹ́ mọ́ ṣe tó wọ́n lọ́tọ̀ọ̀tọ̀, orí wa ò pé ní àwọn níta fẹ́ lọ. Definitely à ń tẹ̀ra wa ni. Ẹ eléyìí ò ṣe, eléyìí ò ṣe bí tá bá ti pé à serious. Àwọn elite kan àti pé ọ̀jọ̀gbọ́n ni wọ́n, wọn ò ní dá sí láyé mọ́. Wọ́n ò pé àwọn eléyìí wọn nìkan ṣe, eléyìí ṣe tẹ, eléyìí ṣe tẹ, ọ̀tọ̀ tẹ́lẹ̀ ṣe, ọ̀tọ̀ tẹ́lẹ̀ sọ. Hello, ṣé ń gbọ́ mi padà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, ó yá, go on.
Ah, network yìí ò dáa. Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sẹ́, ó yá, go on.
À ń gbọ́ ẹ náà.
Ẹ so tó bá ti wá jẹ́ pé ó ti wá rí báyìí, ó gba kí ó wá gba kéèyàn wá ní sùúrù, kéèyàn lo làákàyè. Ok, mo ti so ó gba kéèyàn ní sùúrù, kéèyàn dẹ̀ lo làákàyè dáadáa gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, because Yorùbá bọ̀, wọ́n ní tí nǹkan bá ń bàjẹ́, ọ̀jọ̀gbọ́n máa ń wá bó ṣe fẹ́ pẹ̀tù sí nǹkan ni, kò kí ń dákun. A lè gba independent Yorùbá nation láì ṣe pé bóyá pé a wà unite. Ká kọ́ believe lórí yẹn, because ẹ̀yà kan ò ní lọ láyé kán ní ìṣọ̀kan. Ó kì í tó ń bá tó ń pín Nàìjíríà náà ni pé a kì í ṣe ọ̀kan ló ń fà tí Nàìjíríà fi ń di wàhálà, ló ń fà tí Nàìjíríà náà fi ń di wàhálà báyìí. Ṣùgbọ́n ara la fẹ́ gba ìlú, àwa fẹ́ ṣọ̀kan, àti ìmọ̀ ibi tá à ń lọ nìyẹn. Ṣùgbọ́n ní tẹ́mi kan máa rí sọ lórí ẹ̀ ni pé ìyẹn ló gbègbè ló mú ìgbésẹ̀ tá a gbé pé ẹ jẹ́ ká pe ìfẹ́. Lóòótọ́ a ti pe oríṣiríṣi lábẹ́nú, ṣùgbọ́n ayé gbọ́dọ̀ apá abẹ́nú ò fẹ́ da, ẹ jẹ́ ká pọ̀ síta gbangba torí ojú ó tì wọ́n láti jẹ́ kí wọ́n wá àtúnṣe ló fà á. Because bá ní pé a pè wọ́n sí kọ̀rọ̀, irọ́ lẹ sọ. A ti pè wọ́n sí bàbá dáadáa rí tẹ́pa pé kò mú nǹkan kan rere wá láfọ̀pẹ́, ẹ jáwọ́ wọn síta kí gbogbo àwọn yé bá wa rí i pé káwá mẹni tó láṣejù lọ́wọ́ nu gbogbo wọn.
Kán lè mọ sọ́sẹ̀ tó máa ṣe sí. So àdìgbò bọ́lọ̀ pé bá a ṣe ń gbìyànjú ẹ̀, Ọlọ́run bá wa ṣe. Lẹ́yìn ìgbà tá a fọ́ ultimatum, inú mi dùn pé 3 days after, bàbá tí yóò lọ́kọ́ gbé fóònù tẹ́ pé wá pé tẹ́ bá fẹ́ unity lóòótọ́ ọ̀tọ̀, èmi bàbá tí mo jẹ́ pé bàbá gbogbo yín, bàbá 80 something years, òun ready àti support wa, kóun dẹ̀ parí gbogbo táfẹ́ kóun ṣe ló máa ṣe, because òun fẹ́ lùsì kẹ́kẹ́ ní wa, tó mọ̀ pé gbogbo wa pátá la ní iṣẹ́ tá à ń ṣe fún Yorùbá nation. So báyìí dẹ̀ sọ fún wa pé tá a bá lóòótọ́ lóòótọ́, I need anything tá a fẹ́ kóun ṣe, ká pé òun mọ̀ sí dàgbà tó, òun ready àti ṣe láì jẹ́ kí ìṣọ̀kan wà. Mo surprise pé definitely wọ́n mọ rírì wa, wọ́n dẹ̀ pé lóòótọ́ àwa náà wúlò láyé ọ̀dọ̀ tàwa náà. So kò dẹ̀ pẹ́ náà, àríkọ̀ ọmọdé ẹ̀mọ́ náà, Ìgbòho náà jáde. Ìgbòho ní báwo mo ṣe wá fẹ́ gbẹ̀rò kí iṣẹ́ tí mo fọ 20 ọdún ṣe kó wá dànù? At least òun ti jìyà náà, adé táwọn ti go through, so àwọn olè gbàdá kí Yorùbá Nation struggle fọ́. So ká ní peace náà ló máa make it forward. Ẹ jẹ́ ká pe peace meeting náà, kó dẹ̀ tán síbẹ̀. Ṣùgbọ́n èmi ò tí ì lè bẹ̀rù àtẹ́lẹ̀ ìyá madam Onítìrí, because ìdí ni pé ẹni tí yóò bá ti rí, èèyàn kì í bu. Yálà ó lè nídìí àbídì kan bí àwọn àtàdé rán sílé òjíṣẹ́, àbí wọn ṣí ẹ fídíò wa kàn wọ́n lára, ó possible, because èmi ò kì í ṣàdédé pick point kí n dẹ̀ gbà bẹ́ẹ̀. So lẹ́kọ̀ọ́ fún ló bí 3 days ultimatum yìí tó yà mọ̀ pé láàrin 3 days náà, yálà bí èèyàn jẹ́ odi, bí èèyàn já arọ, bí èèyàn já fọ́jú, ara àwọn tí wọ́n sọ fún wọn pé ókè o, wọ́n láwọn bá gbọ́dá ti jáde o, ẹ̀yin ló ṣẹ́kù, ẹ̀yin náà wá bẹ́ẹ̀ ṣe contact àwọn ọmọ yìí kẹ̀dẹ̀ pé píṣẹ́.
Network palava. Yes, ó lágbára. Ẹ jẹ́ ká wò ó bóyá wọ́n tún máa padà join wa tí network yẹn bá ti ń dé. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn pé ó kàn ń roll ń roll ni. Tó Martins, ó yá, kó tó di pé mo pe Lady K. Martins, ó yá, sọ̀rọ̀ káwọn tó padà dé.
Mo kí gbogbo wa lórí ìkànnì pé a kúṣẹ́ takuntakun. Àkókò lè dá tí ẹnìkọ̀ọ̀kan wá ń ṣe, because kó lè dá ní mo rí pé ẹnìkọ̀ọ̀kan wá ń ṣe. Mo dẹ̀ kí bàbá wa Professor Banji Akíntóyè, mo kí wọn pé mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn pẹ̀lú pé wọ́n ṣe rí wa gẹ́gẹ́ bí ọmọ wọn. Wọn ò rí wa pé a sọ ìranù lẹ́nu, wọn ò sọ pé ìrà la sọ lẹ́nu. Bàbá wa olóyè Dr. Chief Sunday Igboho náà, mo kí wọn nítorí fún kínní àwọn náà rí wa gẹ́gẹ́ bí ẹni tí ó ń fẹ́ àlàáfíà. Àwọn náà sọ pé nǹkan tí a sọ, àwọn náà sọ pé àwọn ò wá ìjà, wọn ò wá anything, nǹkan tí a bá ti ń fẹ́, àwọn náà bá wa fẹ́. Wọ́n pọ́n wa lé ni. Ẹlòmíì á wò pé kí làwọn eléyìí tẹ̀ ń sọ, ìwà làwọn eléyìí ń sọ, má jẹ́ ń dá wọn lóhùn. Èèyàn míì gan á tún jáde, á tún máa sọ̀rọ̀ àgéèsì àwọn tó ń pè fún peace. But inú mi wá dùn pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn bàbá wa méjèèjì ti gbé. Ó wá ku ìyá wa tí à ń retí. Lóòótọ́ àti ìgbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, ṣùgbọ́n kán jọ̀ọ́, kán torí Ọlọ́run, kán ro tí tó bá jẹ́ pé lóòótọ́ lódodo nìyá wa Mrs. Onítìrí, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lọ́n gbé ló ní ìfẹ́ ọmọ Yorùbá jẹ wọ́n lógún, lóòótọ́ lódodo òun tán lọ gbé dání, tó bá lè jẹ́ pé òun tán lọ gbé dání, kán jọ̀ọ́, kán ṣàánú wa, kán parí ìjà, kán settle gbogbo nǹkan tó bá wà ńlẹ̀, kán ṣe papọ̀ kífẹ̀ẹ́ wà ńbẹ̀. Tí ò bá ti jẹ́ pé ó ní nǹkan míì tí wọ́n gbé dání o, tí ò bá ti jẹ́ pé wọ́n kàn fẹ́ risk life wa ni, kán jọ̀ọ́, kán ṣàánú wa, kán settle gbogbo nǹkan tó bá wà ńlẹ̀. Ohun tá à ń sọ yìí, a lè ṣe separately. Kán máa sọ pé fans ìyá Onítìrí wọ́n ń ṣe lọ́tọ̀, fans bàbá Akíntóyè ń ṣe lọ́tọ̀, fans Májàsọ́lá ń ṣe lọ́tọ̀. Kò possible, kò work. Gáràjì kọ́ la fẹ́ gbà, nation la fẹ́ gbà. Ọ̀rọ̀ nation la ń sọ yìí. Jọ kán ṣàánú wa. Tó bá ti jẹ́ pé òótọ́ o, wọn ò ní nǹkan míì lẹ́yìn ẹ̀, tó bá ti jẹ́ pé wọ́n ń jà fún wa ní lóòótọ́, tó dẹ̀ jẹ́ pé lóòótọ́ Ọlọ́run bá wọn sọ̀rọ̀ lóòótọ́, kán jọ̀ọ́, kán jẹ́ ká settle gbogbo nǹkan tó bá wà nílẹ̀, ká lè move forward. Mo kí gbogbo ilé, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ.
Ìyá Ọmọlúkà.
Ẹ ṣé, brother mi Martins Luther.
God will bless you. Màá wá lọ sọ́dọ̀ Ibrahim Abiodun, coordinator sẹ́yìn, over to you.
Mo kí gbogbo ilé, mo kẹ́yìn bàbá mi, ẹ̀yin màmá mi, pàápàá jùlọ bàbá mi Ọmọlúkà. Ọlọ́run jẹ́ kẹ́mi ogun fún wa. Gbogbo ẹ̀yin màmá wa nílé àti ẹ̀yin bàbá wa, mo kí yín púpọ̀. A kú etí gbọ́ látàárọ̀. Ẹ má bínú, mo ń dọ́gbọ́n fi nǹkan sẹ́nu ló jẹ́ kí n pa kámẹ́rà yẹn tẹ́lẹ̀. Lórí ọ̀rọ̀ tí ẹ̀yin bàbá wa ti ń sọ látàárọ̀, ní ṣókí, àkọ́kọ́ náà, mo kọ́kọ́ fẹ́ mú èsìn wá lórí ìrìn àjò tá a rìn yìí, torí àwọn kan wà lórí ìrìn àjò yìí, wọ́n ń jẹ́ ó yé wa wípé nǹkan tá a ṣe yìí, wọ́n ló kù díẹ̀ káàtó. Wọ́n ní kódà wọ́n ní kò bá làákàyè mu wípé ká máa fún odidi bàbá 80 something years ní ultimatum. Bàbá wa Chief Sunday Igboho, wọ́n ṣe jẹ́ olówó tó, wọ́n ṣe jẹ́ olókìkí tó, alágbára tó, ká máa fún ọ ní 7 days ultimatum. So lórí ìrìn àjò yẹn, fẹ́ni tí Ọlọ́run bá ní kí ó ní làákàyè dáadáa, ẹni tó sọ ọ̀rọ̀ yẹn, ó yẹ kí èèyàn wádìí ẹ̀ wò dáadáa, torí tí èèyàn bá fọ́nú, yóò rí wípé ó tako ọ̀rọ̀ ọjọ́mọ ènìyàn. Àfóhùn tí a sọ̀rọ̀ kan, ó ní tó bá rẹ́ni tí ó ponú tó tún wá sọ̀rọ̀ ponú jáde, má bàa sọ̀rọ̀ nǹkan tó bá ti rí kàn sí Allahu Akbar lẹ́ẹ̀mẹ́ta fún ká á Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. So èyí ò bá wọn, nítorí pé àyá Quran sọ fún wa wípé wa ta'awanu 'alal birri wat taqwa, gbogbo ẹ̀yin ọmọ yẹn pátápátá, ẹ bá ara yín ṣe ẹnira yín lọ́wọ́ lórí dáadáa àti payọ̀ Ọlọ́run. Wala ta'awanu 'alal ismi wal 'udwan, ẹ má dáadáa lórí ìbàjẹ́ o. So àyá Quran sì tẹ̀síwájú, ó ní tí ẹ bá rí mùsùlùmí méjì àbí èèyàn aládùúgbò yín àbí alájọṣe yín tíjà ń bẹ láàrin wọn, Suratu Hujurat nìyẹn, fa aslihu bayna akhawaykum, ẹ ṣe àtúnṣe láàrin wọn. Àtúnṣe yẹn náà làwa wá ń ṣe yìí o, ni wọ́n tún fẹ́ tún sọ di ẹ̀bí mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n dá wa lójú wípé gbogbo ayé náà ní ń wò wá, wọ́n sì rí akitiyan wa. So lórí ìrìn àjò yìí, a dúpẹ́ púpọ̀ yìí pé ìgbésẹ̀ tá a gbé ó ti ń sèso re bọ̀, nítorí pé àwọn mẹ́ta tí àwọn bàbá mẹ́ta àtàwọn ìyá wa tí a bá sọ̀rọ̀, méjì nínú wọn ti respond sí wa, tí wọ́n dẹ̀ ti jẹ́ ó yé wa wípé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àlàáfíà náà làwọn fẹ́. Ṣùgbọ́n màmá wa tí wọ́n kù tí wọn ò tí ì respond sí wa, ta tó fún wọn ní another 3 days after 7 days tí a ti fún wọn tẹ́lẹ̀. À ń bẹ̀ wọ́n, a tún fàsìkò yìí rọ̀ wọ́n. Bí àṣà ẹnìkan yóò ní inú àwọn ọ̀gá mi kan nínú ilé mi báyìí, wọ́n ní a nídìí ìyá Onítìrí, a nídìí bàbá Bánjí Akíntóyè, kódà a tún nídìí bàbá àti Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho. Ṣùgbọ́n tí èèyàn mẹ́ta àbí mẹ́rin bá ń lọ síbì kan, tẹ́nìkan wá ní bákan lòun fẹ́ gbà, Ànábì jẹ́ wá pé àjẹmátò rahma wà fúríkọ̀tù adhab. Tí èèyàn bá jọ wà, tí èèyàn bá jọ ń ṣe àṣepọ̀ níjọ, èèyàn máa rí ìkẹ́. Wà fúríkọ̀tù adhab, tí èèyàn bá ti lè pín yẹlẹyẹlẹ, ìyà lèèyàn bá bọ̀ ń bẹ. Yorùbá náà ṣe máa ń pa á lówe, wọ́n ní kí ọká ó ṣáájú, kí paramọ́lẹ̀ ó tẹ̀lé, kí èrè ó tẹ̀lé, kójò làbá wọn máa kọ́ máa rábọ̀ lẹ́yìn. Ta ní gbé, ta ní yé gbéná wojú ọmọ àfàyàfà. So tá a bá wá sọ yí pé ìrìn àjò yìí àní wà tún ṣe ṣe sí, ẹ gbàgbé o. Tí ìrìn àjò òkè lọ́hùn yẹn bá ń dàrú, àwa tá a wà ní tòsí ń bíbà yìí, a lè rọ́nà lọ o. Ìyẹn la fi ń pe àwọn bàbá wa, àwọn ìyá wa lórí ìrìn àjò yìí pé kí wọ́n tètè jọ, kí wọ́n bá wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá wa tí wọ́n ti pè wá yìí, ká lè tètè ní lọ síwájú. Ìgbésẹ̀ tá a gbé yìí lẹ́ẹ̀kan sí, ìgbésẹ̀ tí ọba làákàyè mu ni. Àwa tá a sì lè gbé náà la gbé yìí, nítorí pé àwa gẹ́gẹ́ la wà nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò sí ní Canada, ilẹ̀ Yorùbá ò sí ní Spain, kódà ilẹ̀ Yorùbá ò sí ní Amẹ́ríkà. Ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ la wà wà yìí. Àwa la lè sọ̀rọ̀ tí wọ́n gbọ́ ohun tá a sọ, torí action táwa bá take níbí báyìí làwọn tó wà lókè ó ni wọ́n gbé jáde lórí show wọn. So torí kò sílẹ̀ Yorùbá lọ́dọ̀ bí ilẹ̀ Yorùbá wà. So fún di eléyìí, kí n má bàa pọ̀ lọ́rọ̀, a tún rọ ìyá wa lẹ́ẹ̀kan sí lẹ́yìn 3 days yìí kó tó pé ọjọ́ 3 yẹn, kí wọ́n bá wa jáde, kí wọ́n jọ kí àwọn náà bá wa sọ̀rọ̀, ká dẹ̀ rí i pé ètò àlàáfíà jọba. Mo kí bàbá Ọmọlúkà lẹ́ẹ̀kan sí o, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé bàbá mi coordinator Ìṣẹ́yìn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo sọ wípé ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó má bàjẹ́ o. Ẹ ṣé.
Lágbára Ọlọ́run, kínní kan ló dá èmi lójú wípé Ọlọ́run á san oníkálukú lẹ́san iṣẹ́ ẹ̀.
Mo ti dúró ní báyìí o. Mo ti dúró
Ọlọ́run tí ń jẹ́ Jehovah, Ọlọ́run tí ń jẹ́ Allah, ọba tí ń jẹ́ Olódùmarè, á san oníkálukú ní ẹ̀san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́.
báyìí o.
Ẹ tí ò bá sọ̀rọ̀, kó mute, please. God bless you. Mi ò ní sọ ju yẹn lọ́dọ́ kó tó di pé èmi sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n pe màmá wa Lady K Ìfẹ́ Olúwa. Ẹ̀yin ló kàn, Lady K. Ẹ bá wa on mute, kẹ́ gbóhùn sókè. A ti sọ pé a fẹ́ pẹ́ lórí ètò lẹ́nu. We are closing any moment from now.
Ẹ káalẹ́ sà o.
Ẹ ṣé o.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà o. Mo kí gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Ẹ kú kó lè dáa. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi tí a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tí a jọ wà lórí ètò yìí ní àṣálẹ́ yìí. A ò ní ṣàṣedànù, a ò ní ṣàṣetí, a ò ní ṣàṣeṣá. Gbogbo ẹni bá ní wípé kí ìgbìyànjú wa yìí kó já sásán, mo fà wọ́n lọ́lọ́ lọ́wọ́. Mi ò ní sọ púpọ̀ ńbẹ̀. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin ọlọ́pọlọ pípé, onímọ̀, onílàákàyè. Mo kí gbogbo yín, both home and abroad. Ẹ kú iṣẹ́, ẹ kú ìnáwó nára. Mo wá dá kíkí mi padà sọ́dọ̀ bàbá. Máa kọrin kan fún bàbá lálẹ́ yìí, mi ò kọ́ fún wọn rí. Yiniyini kẹ́ni ṣèmí. Ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n, tí a bá bá ọgbọ́n bẹ̀, níbi tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n, ìdùnnú ìwúrí ńlá ló máa ń jẹ́ fúnni. Ibi tó bá yẹ kéèyàn wá tún ti bá ọgbọ́n, tó bá bá a gọ̀ níbẹ̀, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọba tó dá ayé àti ọ̀run, ọba tó ní ẹ̀mí bàbá mi Akíntóyè, tí ó jẹ́ kí n fi wọ́n sí ipò ọlọ́gbọ́n tí mo sì bá wọn níbẹ̀, tó jẹ́ kí n rí wọn ní ìrí aṣáájú rere tí mo sì bá wọn níbẹ̀. Mo dá gbogbo ọpẹ́ yẹn padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Òun ló máa mú mi kọrin fún bàbá ní àṣálẹ́. Ẹ̀ní ni first time láti ìgbà tí mo ti wà ní inú ìjàngbara Yorùbá Nation tí mo máa kọrin fún bàbá ní gbàgede. Mo máa ń kọ́ fún wọn nínú àwọn meeting. A máa ń dárin fún bàbá dáadáa tá a bá wà ní meeting pẹ̀lú bàbá, but máa kọ́ ní gbàgede. Gbogbo ohun tí mo wá fẹ́ fi orin yìí kọ, kí Ọlọ́run jọ kó sọ di ọ̀rọ̀ lórin, kó sọ di àdúrà, kó wá bá mi fi àṣẹ sí fún bàbá yẹn. Òun náà ni orin náà ò ṣe orin kan tó gùn lọ títí o, just quick one, short one ni. Òun ni wípé, bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún mi. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá Akíntóyè, Ọlọ́run dá bàbá sí fún mi. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí
Bá sí fún wa.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn, ṣeun gan. Mi ò lè sọ bínú mi ṣe dùn tó. Ọlọ́run nìkan ló mọ̀ ọ́, kọ́lọ́run sì san fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi lórí Yorùbá Nation Movement. Inú mi dùn, ayọ̀ mi kún. Kó tó fi yàn jẹ professor, ah, kò ń ṣe nǹkan kékeré. Kì í ṣe pé wọ́n kàn fúnyàn ní oyè yẹn lásán. Àwọn tí wọ́n fún bàbá wa Akíntóyè ní oyè professor, mo lérò pé bẹ́ẹ̀ mi ṣe jókòó tí mo ro àròjinlẹ̀, tí mo wo ipò tí bàbá yẹn tí wọ́n wà lọ́jọ́ tòní, àti bí ipò wọn ṣe tó, àti bí wọ́n ṣe ní àmúmọ́ra tó, àti bí wọ́n ṣe fẹ́ rere fún ọmọ Yorùbá tó, òun ló jẹ́ kó fún bàbá yẹn ní oyè professor yẹn. Kì í ṣe ìwé mi ní bàbá ọ̀mọ̀wé, ẹ má tún yí mi o.
Nítorí wọ́n ti fi ṣẹ̀yìn ọmọ Yorùbá, ẹ lè má yí ọ̀rọ̀. Inú mi dùn, ayọ̀ mi kún. Bàbá, níbikíbi tí ẹ bá wà ní àṣálẹ́ yìí, kí àwọn áńgẹ́lì tí máa ń fi ara dèèyàn, tí wọ́n máa ń jẹ́ kí èèyàn túbọ̀ lu ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ayé, kí wọ́n bá mi rọ̀gbà yí yín ká, kí wọ́n bá mi ṣúgbà yín, kí ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ Ọlọ́run kó túbọ̀ máa ṣàn ní orí yín, kí ipa ayé má ká yín. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo really appreciate nǹkan tí ẹ ṣe. Ẹ jọ mí lójú, ẹ jọ mí lójú. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwa home based media, ẹ jọ wá lójú. Inú mi dùn wípé ẹ dójú ti àwọn ẹlẹ́nu màrímà sọ, àwọn ọmọ àlè ọmọ Yorùbá tó pera wọn lọ́mọ kan. Inú mi dùn nítorí wọ́n ní báwo ni tiwa ṣe jẹ́. Ẹ̀yin èèyàn, bá mi pín ètò yìí. Gbogbo àwọn tí wọ́n ti fi ẹnu àbùkù lu 7 days ultimatum, kọ́ wá gbọ́ o. Àwọn ò ń ṣe ọmọ àlè, àwọn ò sì díbàjẹ́, àwa ò sí wípé iná gbogbo èèyàn tó wà nílẹ̀ kó máa jó lọ títí ká má tètè gba ilẹ̀ wa, kó lè máa fi lu àwọn èèyàn ní jìbìtì, àtàwọn tó wà lókè òkun, àtàwọn tá a mọ̀ tá a lè sọ, àwa ò sí nínú wọn. Ẹ bá mi pín ètò yìí gbogbo bí tẹ bá ti ń wo ètò yìí, nítorí kì í ṣe gbogbo wa la stream ẹ̀ live. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwa fi ọpẹ́ fún Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọba tó fún wa ṣe, kò dójú tì wá, kò dà wá, kò jẹ́ kí ìmọ̀ àwọn ẹni bí ó ṣẹ mọ́ wa lára. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá, lẹ́ẹ̀kan sí. Ẹ wò ó pé irú yín sí mi, ẹ̀yin ẹgbẹ́ ọmọ ọmọ mi, bàbá ò máa fi yẹn ṣe o. Ojú ti ẹ̀yin onísọkúsọ tẹni ṣe bàbá lè jẹ́ ẹgbẹ́ ńlá kú bàbá ńlá wa, káwa fún wọn ní 7 days ultimatum. Èèyàn tó bá nímọ̀, tó bá ní làákàyè, tí ọpọlọ ẹ pé, tí ò ponú, mi ò sọ́rì láti sọ, because oríṣiríṣi lẹ ti sọ fún mi, lẹ ti sọ sí mi létí, both VN and voice call, tẹ́ ti fi tàbùkù ara yín lórí 7 days ultimatum. Ṣùgbọ́n ẹ wá gbọ́, ẹ̀yin ọmọ àlè, bàbá jẹ́ àwọn ọmọ wọn níhò, àwọn ọmọ kan tí bàbá dáadáa bí tó ti léere jáde. Èèyàn lówó lọ́wọ́ àbẹ́yàn wà nílùú òyìnbó yìí ò ní kó ní làákàyè àbí kó ti léere jáde. Èèyàn lówó lọ́wọ́ àbó wà nílùú òyìnbó yìí ò ní kó jẹ́ ọmọ kọlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mo dúpẹ́ fún Ọlọ́run, bàbá tí Ọlọ́run lò láti fi lànà fún gbogbo ọmọ Yorùbá, wọ́n jẹ́ wa níhò. Alá fún bàbá ní àti màmá àti òòṣà mi òòṣà, alá fún wọn ní 7 days ultimatum. Ìjọ tó pé 3 days ni bàbá kọ̀ wá lára. Ah, bàbá, ohun tí ẹ fi ń wọn Ọlọ́run, tí Ọlọ́run fi ń dá yín sí, àìmọye ẹni tí ò tó yín tó ti lọ, àìmọye ẹni tí ò tó yín tó wà lọ́sípítù. Ṣùgbọ́n nǹkan kan lẹ̀ ń ṣe lẹ fi ń wọn Ọlọ́run, ló fi ń dá ẹ̀mí yín sí, ló fi fi yín ṣe aṣáájú lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àìmọye ẹni tó ju bàbá lọ tọ́lọ́run ò gbé iṣẹ́ ilé wọn lọ́wọ́. Bàbá, mo tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí, ohun tẹ́ wá fi ń wọn Ọlọ́run yẹn, èṣù ò ní babẹ̀ jẹ́. Àwọn ẹlẹ́tanú, àwọn ẹni bí èèyàn, àwọn ẹranko tọkọ̀ dáwọ́ èèyàn bora, wọn ò ní babẹ̀ jẹ́. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ kọlẹ̀ káàárọ̀ òjìrì, ẹ ṣeun gan. Bàbá jẹ́ wa
A máa sọ̀rọ̀ later. A máa sọ̀rọ̀ later. A máa sọ̀rọ̀ later.
Níjọ́ tó pé 3 days, bàbá kí wa, wọ́n yè wá, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n ní ọmọ àwọn la jẹ́, a ò lè gba nǹkan tì lọ́wọ́ àwọn, níwọ̀nba àgbà tó jẹ́ wípé àwọn ò fẹ́ fìyà lẹ̀ fún wa làwọn ṣe ń ṣe kinní, làwọn ṣe ń rí ẹ̀gbin, làwọn rí wọ̀ sí oríṣiríṣi, táwọn dẹ̀ fi jọ Jésù, táwọn mú mọ́ra. Kò sí ohun tí a bá fẹ́, àwọn ṣetán àti bá wa fẹ́. Kò sí ohun tí a bá fẹ́ gbà lọ́wọ́ wọn tí àwọn ò ní fẹ́ fún wa. Bákan náà ni òòṣà. Òòṣà, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ rí wípé jọ́ta wa nu meeting gbangba wálé àwọn tí ń sọ yìí, mo kàn mútu síbẹ̀ ni, mi ò sọ̀rọ̀. Tèmi yé mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè mí tó Lady K, Lady K kiri kan, ẹ pé mo kàn mútu ni. Ẹ̀kọ̀ọ̀kan mo kàn ń dá yín lò pé bẹ́ẹ̀ ni òòṣà. Kì í ṣe wípé mi ò mọ rírì yín, kì í ṣe wípé ohun tí ẹ̀ ń bá wa sọ kò dùn mọ́ mi nínú. Gbogbo nǹkan tí ẹ bá wa sọ ló jẹ́ ìdùnnú àtayọ̀ fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ títí yín náà, òòṣà, ẹ ṣé o. Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí àwọn bàbá mi ti ṣe sọ, òòṣà ti jẹ́ wa níhò o. Bàbá mi Akíntóyè, wọ́n jẹ́ wa níhò o. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Ọlọ́run ti rí yín kó tó fi yín ṣaṣíwájú Yorùbá Nation, nítorí ẹni tó bá máa jẹ́ olórí, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ di àtọ̀. Ọlọ́run wá wò ó ṣùṣùṣù láàrin 7 million people ọmọ Yorùbá wípé ta ló lè rárá gba gbogbo ẹ̀gbin yìí láti kó àwọn èèyàn yìí kúrò nínú ìṣẹ́ àti ìyà orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá fi ẹ̀yin àti òòṣà, ó wá fi yín ṣáájú. Ọlọ́run ò wá nígbà yín lọ́wọ́ wa. Ìwà àti ìṣe àti ọ̀rọ̀ ẹnu títí wa náà kò wá ní mú yín kọsẹ̀. Ẹ̀ ní kú sọ́nà bí èéfín, ẹ̀ ní parẹ́ sọ́nà. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, à ní parẹ́ sọ́nà. Gbogbo àwa tá a ṣiṣẹ́ ìtọkàntọkàn, ẹ ṣeun. Mo fẹ́ padà sọ́dọ̀ ẹnì kẹta tí ń ṣe màmá wa Mo Dúpẹ́ Onítìrí. Màmá, àbáyín jà, bó tilẹ̀ jẹ́ wípé àìmọye ẹgbà láti jẹ nítorí títí yín, ṣùgbọ́n Ọlọ́run á san fóníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Àìmọye àbùkù ló ti kàn wá nítorí títí yín. Àwa náà kí ẹ o. Inú mi dùn wípé Ọlọ́run yan àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ó yàn wọ́n tì mí tájọ jẹ́ home based freedom fighter fún ìran Yorùbá. Inú mi dùn gan. Ara nǹkan tí Ọlọ́run tì mí wálé wá ṣe ni Ọlọ́run mọ̀ọ́mọ̀ yọ mí kúrò ní diaspora ní lónìí mọ́ lọlé kó lọ ṣèyàwó wọn olóòórùn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tọ́lọ́run jù mí sáàrin wọn náà. Gbogbo wọn ni bàbá mi. Sugar Boy ló kéré jù láàrin wa, bàbá mi ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín, màmá Mo Dúpẹ́ Ọlá Onítìrí, aya MKO Abíọ́lá. Ó ní ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o. Orí inú mi má bà tòde mi jẹ́. Ẹlẹ́dàá mi má jẹ́ kí n fi ìwà mi ṣera mi. Màmá, a gbìyànjú, a pè yín sí bàbá, a pè yín sí kọ̀kọ̀, ẹ̀yin nìkan la pè jù nínú movement yìí fún àlàáfíà. Ẹ̀yin pínra yín yẹ́lẹyẹ̀lẹ. Mo mọ̀ pé ẹ̀yin tọ́rọ̀ yìí máa dùn jù lẹ́yìn tẹ́ pínra yín sọ́dọ̀ Onítìrí. Ẹ lè drop comment, ẹ lè bú mi. Èmi ò bá má máa jà, but màá sọ òótọ́ ọ̀rọ̀. Tó bá jẹ́ tòótọ́ gbogbo yín fẹ́ àlàáfíà fún ìran Yorùbá, ẹ gbọ́dọ̀ jókòó, kẹ́ fi orí pípé ṣe, kẹ́ ro àròjinlẹ̀. Ẹ̀yin la pè jù lórí ọ̀rọ̀ ìta bá sọ tó ń jò tọ̀rọ̀ jù. A tún rán àwọn èèyàn sí yín. Kò dákẹ́dá wà láyè kó má ní èèyàn kan ṣoṣo tó máa tijú. Ọlọ́run ò fẹ́. Kò dá kí ẹ̀dá wà láyè yìí kó wà ní kó máa ṣèṣe àfẹ̀mí àfitinúmi nìkan.
A ní sùúrù, a máa gbé wọn wọlé padà.
Kò dá kí ẹ̀dá wà ní ayé yìí kó joyè kì í gbọ́ kì í gbà. Ó máa ń ba iṣẹ́ rere jẹ́ mọ́ ẹ̀dá lọ́wọ́ ni. Nítorí pé kí ni irú ìwà bẹ́ẹ̀, ó máa ń ba iṣẹ́ rere tí ẹni yẹn bá gbé sọ́wọ́, ó máa bàjẹ́ ni. Mo fẹ́ lè sọ wípé nínú àwọn tá a jẹ́ mídíà lápapọ̀, ẹ̀yin tẹ́ ẹ bú mi torí Onítìrí, ẹ wá gbọ́ o. Mo jẹ́ èèyàn kan nínú wọn tó tún mọ nǹkan tí ìyá yìí ṣe fún ìran Yorùbá ní iṣẹ́. Ṣùgbọ́n kí láǹfààní iṣẹ́ ribiribi tí èèyàn ń ṣe Tí èèyàn ò fi ti ìfẹ́ inú ọmọlàkejì ẹ̀ dénúdénú ṣe, tí èèyàn mú ìkùnsínú mọ́, tí èèyàn mú mi ò ní gbọ́, mi ò ní gbà. Ọjọ́ náà rèé bí àná. Ẹni tẹ́ bá ṣe declaration tán, everything will come back to normal. Ẹ ti ṣe declaration láti December, November 20. A tún wá rán àwọn èèyàn sí yín, ẹ sì insist lórí títí yín. Ẹ lè dá Yorùbá nation gbà, màmá.
Ẹ má bínú, ẹ má bínú sí wa, ẹ jọ̀ọ́. Ah, kí ni network yẹn ló ṣe bákan, ẹ má bínú. Really ná, mò ń bọ̀, ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí Sugar Boy máa bá ọ̀rọ̀ tiẹ̀ lọ náà.
Ó yá, Sugar Boy, ìwọ conclude ọ̀rọ̀ ẹ kí tó gbélé kí lè tó.
Network alẹ́ yóò dáa rárá, mi ò mọ kan Sugar Boy.
Ẹ má bínú jàre, ẹ̀yin yẹn wa tẹ̀ ń wò wá.
Network alẹ́ yóò kò gbádùn rárá.
Network Yorùbá díẹ̀ because ó yẹ káwọn ẹ̀ka ti wọlé, irú àwọn bọ̀tà tẹ̀ ń béèrè nínú comment tó yẹ káwọn náà wà níbí pẹ̀lú àwọn dàpọ̀ network ń dá wọn láàmú. Ẹ ṣe rí ẹ jẹ́ kí
Ohun tó ṣe ń bú wa ní olóòórùn náà nìyẹn, àwọn òpònú.
Ẹ location 9 network sáwà wà ní yémi Nàìjíríà government ní ẹ̀wà ẹ̀mọ́ tí ó ṣe bọ̀ wá lọ́rùn náà. Ẹ ṣe ẹ jẹ́ kí n sọ báyìí, ẹ má misquote, ẹ má misquote anybody wa.
Ó sú mi o.
Kò sẹ́ni tó ń bínú màmá àbí tó ń bínú bàbá nǹkan. Even àwa gan la gbé ìyàwó ní tìrìlérè jù, ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé tó bá nínú rẹ níwà rẹ mọ̀, no matter ètò àìkú mọ̀ ṣe láyé. Ṣẹ́yìn ìtẹ́wọ́n sọ pé ká fi ìyàlẹ̀ kan wọ́n ṣe tó wù wọ́n, kò sí tán fẹ́ ṣe ju pé á padà dìbò sọ́sẹ̀ tẹ́lẹ̀ lọ. Tá a tán máa ti sọ̀kan, á padà dìbò tí kò sì ní tí kò ní ṣẹlẹ̀. Ìdí ni pé ṣe rí struggle yá wa because ilé la wà, ó lè sọ tí mo mọ̀ fún mi. Okay, ẹ láwọn kan against the declaration. Yes, I'm against it because àwọn kan máa against ẹ lóòótọ́, because against ẹ tá a bá ṣe tẹ́ pé ordinary newspaper ò bá ti gbé táwọn Nigeria government ò rí gẹ́gẹ́ bí threat mi nígbà because ilé ni mo wà. So ẹ má wulẹ̀ wọ́n àwọn kan against ẹ, ẹni ẹ kò against anybody.
Lady K, ẹ ní sùúrù o.
Okay, bẹ́ẹ̀ ayé jẹ́ kí fún aláìkan máa sọ̀rọ̀ wọn lọ́gbọ̀n yẹn.
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé, are you true pẹ̀lú nǹkan tó fẹ́ sọ? Sugar Boy, ṣó ti sọ ohun tó fẹ́ sọ?
Mo sì ní nǹkan, mo sì láwọn question kan, ní àwọn question kan tí mo fẹ́ dáhùn jàre because ẹ
Ẹ jọ, mo ti dé padà, mo ti dé. Sugar Boy, ó jọ.
Mo fẹ́ kí Lady K complete ọ̀rọ̀ wọn náà. Ẹ jẹ́ kí Lady K complete ọ̀rọ̀ wọn.
Sugar Boy, hold on, round up.
Sugar Boy, ní sùúrù. Lady K, ó yá, ẹ rí sí ẹ conclude ọ̀rọ̀ yín.
Ẹ jẹ́ ẹ ṣeun gan, mo dúpẹ́. Ju gbogbo ẹ lọ, màmá, èmi ń bẹ̀ yín o. Gbogbo àwọn bàbá mi náà tájọ wà ń bí à ń bẹ̀ yín, á fún yín ní 3 days ultimatum. 3 days la fún yín. Tó bá jẹ́ nítorí wa lẹ ṣe ń ṣe iṣẹ́ yìí, tó bá jẹ́ pé torí gbogbo ìran ọmọ Yorùbá lẹ ṣe ń ṣe, tó bá jẹ́ tòótọ́ lẹ́yìn náà ṣe tinútinú bí ọmọ Adéyẹmọ ṣe ń ṣe, tí ọmọ Adéyẹmọ dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà wípé àwọn ò ṣe Yorùbá nation nítorí oyè kankan, nítorí nǹkan kan, ju pé kí ìran Yorùbá bọ́ lọ. Màmá, I need attention yín. Mo bẹ̀ yín ni, mi ò tó wojú yín, mi ò dẹ̀ ní wojú yín láéláé. Mélòó lè rà mí tí màá ní mo fẹ́ wojú Onítìrí Abíọ́lá? Tí n bá wojú yín, ojú Abíọ́lá ni mo wò yẹn. Kọ́ lọ́ bá wa dẹlẹ̀ fún bàbá wa, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Mo wá bẹ̀ yín on behalf of gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, 3 days ultimatum ẹ̀yin nìkan lẹ́ni, kì í ṣe fún òòṣà, kì í ṣe fún bàbá Akíntóyè, ẹ̀yin nìkan ní, torí yín la ṣe, ẹ̀yin la fún ní ọjọ́ 3. Èní ni Monday, tó bá máa fi di Thursday, a fẹ́ bọ́ sí gbàgede báyìí, a fẹ́ mú ìròyìn ayọ̀ wá fún gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tí wọ́n bá wà. Àjọṣepọ̀ òun la fẹ́, a fẹ́ apá kan lágbájá, apá kan tàmẹ̀dò. Ẹ ṣeun, mo dúpẹ́. Kí n má sọ̀rọ̀ jù torí mi ò pẹ́ jábọ́.
Màmá mi, ẹ ṣe. Sugar Boy, ìṣẹ́jú kan péré ló ní o, time tá a fẹ́ lò ti pé, ó yá, sọ̀rọ̀.
Ẹ bàbá mi Mọlúkà, ẹ má bínú jàre. Ṣe rí tí mo kàn fẹ́ jẹ́ kí ó yá àwọn yẹn wá ni pé àwọn kan gẹ́gẹ́ bí ẹ jẹ́ kí n explain kékeré díẹ̀ fún àwọn yẹn wá kó yé wọn díẹ̀ o.
Because ṣe rí, tẹ́ ẹ̀ bá ń sọ̀rọ̀ tí ò bá là, ó kì í yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èmi sì máa ń tẹnumọ́ fún yín, tẹ́ bá ní Yorùbá Nation gbà, ẹ ní accept pé ìyá mọ́ ṣe tiẹ̀ lọ, bàbá Akíntóyè mọ́ ṣe tiẹ̀ lọ, ẹ ní Yorùbá Nation gbà. One two is that àwọn kan tẹnumọ́ pé bàbá ń ṣẹgbẹ́, bàbá ń ṣẹgbẹ́. Ẹ lè gba independent without body or content tó máa jẹ́ pé ẹgbẹ́ lè ló ń sojú ọmọ Yorùbá. Ìgbà tá fẹ́ gba UNPO lọ, Yorùbá World Congress ló dúró gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó ń sojú Yorùbá Nation gbà yẹn, tán gba tán lọ sí UNPO gbà yẹn náà, tán gbà á wọlé. Wọ́n máa béèrè ẹgbẹ́ àbí body tẹ́ ẹ fẹ́ fi gbé wọlé. So definitely ẹnìkan ṣẹgbẹ́, ẹnìkan ṣẹgbẹ́, it's not an excuse. Bàbá ní access ẹni, even bó jẹ́ pé bàbá jẹ́ ìlànà tẹ́lẹ̀, bóyá bàbá jẹ́ ìlànà, kò mí pé mi tí mo lẹ́gbẹ̀ẹ́ tèmi sì mi sí lábẹ́ ìlànà àbí mi sí lábẹ́ bàbá. Bàbá jẹ́ leader fún gbogbo ọmọ Yorùbá ni, kí pé wọ́n á lè wà ní ẹgbẹ́ kan kó jẹ́ body. Ìyẹn ẹgbẹ́ ọ̀nà ẹgbẹ́ tẹ̀ ń tẹnu mọ́ ẹ̀, ẹ fẹ́ kí lọ síwájú wáyé ni, because táwọn tó fẹ́ wà lọ síwájú, Nàìjíríà gan wà náà ẹgbẹ́ tó jẹ́ pé Nàìjíríà odidi nation gan ó wà nù ẹgbẹ́, because táwọn kò sẹ́gbẹ́, kò ní sí United Nations, kò ní sí African Union, because ẹgbẹ́ ni wọ́n náà. So ẹgbẹ́ máa wà tó máa jẹ́ body, because ọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀gbẹ́ táwọn kan tẹnu mọ́ tán sásì lábẹ́ yìí kò kí ń ṣe point. Ẹ jẹ́ ká gbòtítọ́ dání. Èmi ò mo like Onítìrí 100% with my heart, because ìdí ni pé ẹni tó bá wà diplomatic, mo máa like ẹ̀ pé kí ẹni diplomatic bá ẹni yìí bọ̀, o ò lè gba nation pẹ̀lú òkùnkùn. Àwọn èèyàn ò bí ẹ lè pè ibo lẹ bá dé lóòótọ́, àwọn kan láti pẹ̀ ní lè sọ bọ̀ ẹ̀ ṣe àkè àti lọ báyìí. Ok, UNP òkú lélẹ̀ àbẹ̀bà kí ló lè tán fi lọ náà, wọ́n dẹ̀ débẹ̀, press release gbé Nigerian government ẹ kọ́ gbọ́ ẹ̀ Yorùbá Nation UNPO, wọ́n máa sọ pé nàbà á lọ náà, àdẹ̀wà staff members wọ́n gbà last àwa ni àti Biafra àtàwọn country kọ̀ọ̀kan tó gbà wọlé. So ẹ lè ṣe nǹkan ní secret ní ọ̀làjú ayé tá a wà yìí. O news máa gbé, àwọn kan àwọn máa wà lórí Wikipedia, wọ́n máa rí i pé lóòótọ́ lóòótọ́ ẹ̀rí lélẹ̀ fún tẹ́lẹ̀ UN United Nations wà sún de pé ẹ máa jọ ìwọ̀n wà ní jẹ́kẹ̀ mọ̀ fáwọn accept wọ́n máa ẹ máa mọ̀ náà, because máa ká máa tó pé afẹ́ èmi ò kí wá bias, mo máa fẹ́ kí n sọ̀rọ̀ clear, kí n dẹ̀ sòtítọ́ ọ̀rọ̀. Ìgbà tí wọ́n lọ UNPO lélẹ̀, Google ẹ̀ sórí fóònù ẹ pé UNPO, ó wá kọ Yorùbá Nation, wọ́n máa gbé wá náà.
Ó ṣé, thank you and God bless you, Sugar Boy. Tó ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ tẹnu mi, kémi náà sọ tèmi ní ṣókí ká tó máa lọ. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́. Ọmọlúkà yìí ló ń sọ̀rọ̀. Mo kí bàbá wa Professor Banji Akíntóyè, mo kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí màmá wa Chief Mrs Onítìrí Abíọ́lá, mo kí yín o. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá wípé ẹ kú kó lè dáa. Ẹ̀yin dẹ́dẹ̀ ń lùlù kó má dáa náà, ẹ kú iṣẹ́ náà. Ọlọ́run á san ẹ̀san fún oníkálukú, ó dá mi lójú. Ọlọ́run èrè iṣẹ́ Levinati, Ọlọ́run ò ní gbé fọmọlúkà. Levinati lájèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, Ọmọlúkà lájèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Tọmọlúkà bá ṣe èké tí mo ṣe èké, màá jèrè iṣẹ́ ọwọ́ mi, Ọlọ́run á san. Ọlọ́run kan ṣoṣo ló wà, kò pé méjì. Ọlọ́run ò dẹ̀ kì í ṣàbòsí, ìkan lọ́lọ́run. Ihun tí oníkálukú bá ṣe, Ọlọ́run á san fún, á san iṣẹ́ ọwọ́ mi fún mi. Ṣùgbọ́n ẹ wá gbọ́ o, gbogbo wa lájọ pẹnupọ̀ tá a jọ wá nítorí pé kí ni? À ń fẹ́ àlàáfíà, à ń fẹ́ peace. Abẹ́ ọ̀tún, abẹ́ òsì, abẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a rí bí aṣáájú wa. Nígbà tá a dẹ̀ bẹ̀, a fún wọn lọ́jọ́ 7. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́tí ẹ gbọ́ o. Yorùbá ní ẹjọ́ là ń kọ́ o, a kì í kọjá o. Nígbà tí a fún wọn ní ọjọ́ 7, ọjọ́ kẹta tá a ti dá ọjọ́ 7, bàbá Akíntóyè pè wá fúnrara wọn náà pè wọ́n dẹ̀ bá wa ṣe pàdé. Ọmọ mi, wọ́n lẹ̀ fún wa lọ́tìmẹ́tọ̀m. Inú tèmi dùn sí o, ṣùgbọ́n ẹ bá wa sọ fún ọmọ mi Onítìrí ipe kó yọjú sí mi kájọ parí ọ̀rọ̀ yìí. Mi ò ní kó sọ nǹkan kan fún mi, ṣùgbọ́n ẹ máa sọ fún pé kó máa bọ̀ ká settle, kí iṣẹ́ lè tẹ̀síwájú, kí gbogbo wàhálà ilé tó kó lè dópin. Mo dẹ̀ sọ fún bàbá, mo ní bàbá, ẹ ṣe àdúpẹ́ pé ẹ tiẹ̀ fi ìfẹ́ hàn fún wa, tẹ́ ẹ sọ pé báwo la ṣe jẹ́. Àdúpẹ́ lọ́wọ́ yín o. Àwa kọ́ lẹ máa rán sónítìrí o bàbá, torí pé kìíní kì í ṣàwa la pè yín. A ṣe program, àwọn èèyàn ló ṣàgbé wá bá yín tẹ́ ẹ rí. Àwọn tó gbé wá bá yín ẹ rí lẹ fi pè wá. Ńgbà bá tó àkókò, àwọn èèyàn náà tún gbé wọn gbé lọ bá màmá wa Onítìrí, àwọn náà tún rí wọn á tún pe àwa náà.
Ṣùgbọ́n kí wá ṣàwa la fẹ́ kẹ́ ẹ pè, Onítìrí la fẹ́ kẹ́ ẹ bá sọ̀rọ̀. Bàbá làwọn ò ní nọ́mbà Onítìrí, báwọn ọmọ báwọn ṣe lè contact. Ṣùgbọ́n mo jẹ́ kó yé bàbá pé ìyẹn ò ń ṣẹjọ́ tiwa. Níbi tí Ọlọ́run kẹ́ yín délé ní, tẹ́ ẹ bá fẹ́ gba nọ́mbà Onítìrí, ẹ gbà, ẹ lọ ṣiṣẹ́ lé lórí bàbá. Ìyẹn jẹ́ tọ̀dọ̀ bàbá Akíntóyè. Olóyè náà pè wá, àwọn náà sọ̀rọ̀, wọ́n sọ sọ́tún, wọ́n sọ sósì, wípé àlàáfíà làwọn dúró lé lórí, pé àwọn ò dúró lórí nǹkan kan ju àlàáfíà lọ. Ṣùgbọ́n ààrí màmá wa kan bá wa sọ̀rọ̀ o. Màmá wa Onítìrí, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, àti ìrí yín o, kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ o, màmá. Ẹ ìdí tá a dẹ̀ fi ń sọ eléyìí ni wípé kì í tó ẹ̀ tí wọ́n ń ṣàwa gan la sọ pé kẹ́ ẹ bá sọ̀rọ̀. Kì í ṣàwà ẹ bá wa jà, kì í ṣàwa lẹ́jọ́ ní gbólóhùn, kì í ṣàwa la jẹ́ leader. Ẹ̀yin àtàwọn bàbá Akíntóyè àti olóyè Sunday ọmọ Adéyẹmọ la ní kí ẹjọ́ sọ̀rọ̀, kẹjọ ṣe papọ̀. Àwa àwọn tá a ní kẹyìn yẹn lẹ ní la jọ sọ pé kẹjọ sọ̀rọ̀, kì í ṣàwa. Tó bá rẹ̀ pẹ́ ti rí wọn bá sọ̀rọ̀ tàbí tán bá yín sọ̀rọ̀, aṣáà tún máa gbọ́. Ìdí nìyẹn tá a fi wá padà. Ọjọ́ 7 tá a dẹ̀ fún yín ti pé, òun la ṣe wálé ní pẹ̀tò. Ẹ̀yin ọmọ Yorùbá o, ọjọ́ 7 tá a dá ó ti pé o. Àti ráwọn tó kù bá sọ̀rọ̀, ṣùgbọ́n màmá wa àti ìgbẹ́ni tì látọ̀dọ̀ tiwọn. A fẹ́ fún wọn lọ́jọ́ 3 míì. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń kọ oríṣiríṣi, ẹ kí lẹ jẹ́ tẹ́ ẹ fi máa sọ pé fún ẹlòmíì ní ká bẹ màmá ni ká má lọ agídí sí i kíní kan. Àwa ò lọ agídí, àbínú, àdẹ̀jà. Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́. Gbogbo àwọn tó wà níbí ló ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ máìdí wọn àti ìtajọ conclude sí. Ìtẹ́mi fẹ́ kẹ́ dìmú níbẹ̀ ni pé màmá wa, tó bá jẹ́ lótìtọ́ àti lódodo lẹ gbé ìran Yorùbá, lẹ gbé iṣẹ́ Yorùbá Nation dání, kò yẹ kí ẹ ro tara yín ju àwa ọmọ Yorùbá lọ. Àwa ọmọ yín tẹ́ ẹ fẹ́, tẹ́ ń darí, tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ fún là ń pè yín sìn yìí o. Ẹ jẹ́ wa o, ìntàlá afẹ́ rèé, ẹ jẹ́ wa o. Ẹ má pè wá, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni bá yín dá sí. Ẹ̀yin bàbá àtolóyè, ẹ̀yin mẹ́ta la ní kẹjọ sọ̀rọ̀, kẹ́dẹ̀ settle gbogbo matter yìí, kí alàgàtà kankan kó má sí bẹ̀. Àfẹ́ ẹnikẹ́ni níbẹ̀ rárá. Ẹ̀yin mẹ́ta yẹn ti tó. Ẹ má pe alàgàtà, ẹ má pe ẹnikẹ́ni sí. Ẹ̀yin olóyè, bàbá Akíntóyè, ó ti tán. Tẹ́ ẹ bá wá conclude, tẹ́ ẹ forí ẹ̀ tì síbì kan, á wà gbọ́. Àwa ọmọ yín á tún jáde. Kódà tá a bá rí lára tá á tún túbá fún yín ni, á tún bẹ̀ yín. Ìyá ìyá mi máa ń pòwe, ó ní tí ọmọ bá yàgbẹ́ sí oúnjẹ téèyàn fẹ́ jẹ, ó ní èèwọ̀ ni, ò ní dá sọnù. Tọmọ bá yàgbẹ́ sí ẹ lára, wàá wá ló fẹ́ gé ibẹ̀ dànù. Àwa ọmọ yín náà la lè yàgbẹ́ sí yín lára, màmá. Àwa la lè yàgbẹ́ sí yín lára. Ẹ nítorí yẹn sọ pé ká lọ kú. Ìyẹn tèmi fẹ́ sọ àti tí gbogbo wa àgbáríjọpọ̀ àwa tá à ń bá yín sọ̀rọ̀ ìtajọ sọ nìyẹn. Màmá, abẹ̀yìn ni. Ọjọ́ 3 míì látún fún yín báyìí o, tó dẹ̀ máa parí lọ́jọ́ Wednesday. Èní ní Monday, ọjọ́ 3 yà parí ní Wednesday. Ẹ jọ̀ọ́ màmá, abẹ̀yìn ni o, ipe ìran Yorùbá a rí yín gẹ́gẹ́ bí aṣíwájú o. Ìdí nìyẹn tá a ṣe ń pè yín wípé ẹ máa bọ̀, kọ́rọ̀ yìí kó parí, kó settle, kálàáfíà kó jọba. Kò sí tó dùn tó àlàáfíà. Ọlọ́run ò kì í gbébi rúdurùdu. Ibi tí ìjà bá wà, tí wàhálà bá wà, tí ìdàrúdàpọ̀ bá wà, Ọlọ́run sọ dáadáa nínú Kùránì, nínú Bíbélì, Ọlọ́run ò lè gbé bẹ̀ láéláé. Paríparí gbogbo ẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ wá ń bú wa, tẹ́ ẹ̀ ń lábìsí wa, tẹ́ ẹ̀ sọ wá delébi, tẹ́ ẹ̀ sọ wá doníyẹ̀yẹ́, nǹkan kan lèmi fẹ́ sọ. Ọlọ́run á sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Màá jèrè iṣẹ́ ọwọ́ mi, Kasmon á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Mi ò ní ìyà ẹ̀ṣẹ̀ mi, Kasmon ò ní jẹ́. Ọlọ́run ò kì í ṣọba ìkà, kì í ṣọba alábòsí. Ó rínú òròde, ó mọ gbogbo èrò ọkàn. Eléyìí tó òrò jáde kan, Ọlọ́run mọ̀ ọ́. Ó mọ bó ṣe máa ṣèdájọ́ ẹ. Á ṣèdájọ́ mi, á dẹ̀ ṣèdájọ́ ẹ̀yin náà, bó ti tọ́ àti bó ti yẹ. Kí Ọlọ́run kí ó ràn gbogbo wa lọ́wọ́, kójú má tì wá.
Ọjọ́ Thursday á padà bọ̀, ọjọ́ Wednesday ló máa parí. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ màmá wa dáadáa, tẹ́ ẹ lè ní àǹfààní láti bá wa contact wọn, ẹ tún sọ fún wọn pa tún ti bẹ̀ wọ́n, àwa ọmọ wọn tún ti bẹ̀ o, pé ẹ kánjọ, a tún ti fún wọn lọ́jọ́ 3 míì. Kánjọ a ní kán pẹnikẹ́ni o, bàbá la ní kán pè direct àtolóyè, kán dẹ̀ jọ sọ́ọ̀tì ọ̀rọ̀ kan jọ sọ. Ẹ àwọn leader tá à ń pè leader nìyẹn. Ẹ o àti sọ o. Ẹ̀yin tẹ́ bá rí gẹ́gẹ́ bí n tí ò dáa, ó kù sọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rí tá a ṣe gẹ́gẹ́ bí n tó tọ́ lójú Ọlọ́run ọba, Ọlọ́run á san yín lẹ́san. Bí òdẹ̀ tún dáa náà, ẹ fọlọ́run lẹ̀ kó dájọ́ wa, ẹ̀yin kọ́ lẹ́ẹ̀dá. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àtẹ̀yin tẹ́ bú Ọmọlúkà, àtẹ̀yin tẹ́ bú Lady K, tẹ́ bú gbogbo wa pápátá, ẹ mà ṣe é o. Gbogbo yín náà lẹ jẹ́ kètò yìí kó ṣeé ṣe. Tí ò bá sí yín, kò lè ṣeé ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín. Ọjọ́ bó pẹ́ títí 20 ọdún ó ń bọ̀ wá kú ọ̀la. Ọjọ́ tá a dá ìṣẹ́jú kan sì ló fẹ́ pé tá à ń retí màmá wa. Á dẹ̀ mọ̀ pé wọ́n á ti gbọ́ ńgbà yẹn lágbára Ọlọ́run. Ilé ọjọ́ 7 tó kọjá yẹn, ó dá wa lójú pé báyà màmá wa ò gbọ́ ni. Lágbára Ọlọ́run, wọ́n á gbọ́ sọ lọ́jọ́ 3 yìí, wọ́n máa gbọ́ dáadáa lágbára Ọlọ́run. So ẹ̀yin ọmọ Yorùbá, a ní rí ju báyìí lọ. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, bá wa kí gbogbo àwọn aráalé, kó dúpẹ́ lọ́wọ́, kó dẹ̀ dágbére ká máa lọ. A ní kò sí kàtà fẹ́ sọ jù yẹn lórí kálukú ti sọ tí ìdájọ́ kan.
Èmi náà fẹ́ kí gbogbo ara lé o.
Ó yá, ẹ kí gbogbo aráalé ká máa lọ.
Ǹjẹ́ mo kí gbogbo ọmọ Yorùbá pé wọ́n kú àtàárọ̀, wọ́n kú ìtẹ́tí sí rándanràndan tá a fẹ́ sọ. Kò ṣeé ṣe kí wọ́n má bú wa, kò ṣeé ṣe tí wọn ò bá bú wa, ajẹ́pà àmọ́ tá à ń ṣe ni. But a dúpẹ́ wípé we have been vindicated in one way or the other. At least in táwọn kọ̀ tán lè ṣe ìlọlọ́run lo àwa fún láti ṣe. Ọlọ́run Olódùmarè á dẹ̀ lò wá jálẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Yorùbá Freedom Media tó jẹ́ home base. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun àtọ̀sà òun odò wẹ́wẹ́wẹ́. Àdúpẹ́ pé ẹ tiẹ̀ ní ìgbàgbọ́ nínú wa pẹ̀lú gbogbo owó tó wóró tá a mọ̀ nígboro ẹnu wa tá a lè wí. Àdúpẹ́ lọ́wọ́ àwọn tó ti pè wá lọ́kàn lọ́kọ̀ọ̀kan èjèèjì láti dúpẹ́ lọ́wọ́ wa pé a kú iṣẹ́ ọmọ akin. Ibi tọ́rọ̀ dé ní ìsìn, ẹlòmíì ti borí mídíà alágbe ní ẹ má fún wọn lówó mọ́, kinní kan ni wọ́n ẹ̀ ṣe o. Àdúpẹ́ lọ́wọ́ yín, àní tọrọ jẹ. Ọlọ́run tí ń yóò yàn ọmọ yóò wá. Ọlọ́run ọmọ yóò wá. Ní táwa dúró fún ní ìṣọ̀kan, ìfẹ́. Ilẹ̀ ìlérí lẹ́yìn tá a sì ti ń wò lọ́kàn yìí. Àwa ò pa ẹnìkankan, a dúró fún ìyapa ẹnìkankan. Kí Ọlọ́run Olódùmarè kó máa ràn wá lọ́wọ́ ni. So mo kí Lady K, mo kí Ọmọlúkà, mo kí Bàbá Èkìtì, mo kí Sugar Boy, mo kí Martin Luther King, mo kí Bishop, mo kí Casmos, mo kí Àṣẹ Ọlọ́run, mo kí Ọmọ Bọ̀tá, mo kí gbogbo Yorùbá Freedom Media tó wà nílé pátápátá pé a kú akíkanjú. Ẹ̀yin ìyá wa, bàbá wa tẹ́ wà ní diaspora, lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn ò ní fi òkú yín ránṣẹ́ sílé wa bá wa o. Ẹ̀yin tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ìgbìyànjú yìí láyọ̀ náà lẹ́ẹ̀bá wa gbé débi ire láyọ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti náwó, tẹ́ ẹ ti nára, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní nànà dànù. Ẹ̀yin tẹ́ ẹ sì ń bú wa náà, tẹ́ ẹ sọ ara tẹ́ ẹ sẹnu yín di párọ̀tì, tẹnu yín èédúró, tẹ́ ẹ sẹ̀kẹ́ jìdì, ẹ̀yin nu Ọlọ́run. Àwa ò rẹ́dì láti máa tàkú ọ̀rọ̀ sọ, láti máa bú ẹnì kankan. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀pọ̀ wa máa ń sọ pé Ọlọ́run ó san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ lórí Yorùbá Nation. Ìwọ tó dúró fún ìṣọ̀kan pé kí ìjà má sí, Ọlọ́run ó san fún ẹ. Ìwọ tó sì jẹ́ ààrẹ mọ̀dàrú tó ń dẹ táyé sí Kẹ́hìndé, Ọlọ́run ó san fún ẹ. Ọlọ́run ó san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run ní mi ò bímọ o, àmọ́ mo bí kíni? Mo bí ẹ̀san. Definitely ẹ̀san máa ké lórí yín bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Irú ẹni bẹ́ẹ̀ kò ní dúró tá a fi gba òmìnira Yorùbá Nation. Àlùbáríkà àwọn tó lọ ń kólé ayé lé lọ́wọ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo yín lẹ́gbẹ̀ẹ́. Bàbá mi Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, adúpẹ́ o. Bàbá wa Professor Banji Akíntóyè, adúpẹ́ o. Ìyá wa Onítìrí, àti ilé dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín torí pé ẹ ti kọ etí ọ̀gbọ́n sí ìpè àwa ọmọ yín léyìí tí ò ṣe tí ò dáa.
Láà láti wá fún yín ní ọjọ́ 3. Ẹ dákun. Wọ́n ní yeye ọmọ ní gbọmọ, ìlùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Tó bá gbé lóòótọ́ ẹ̀yin nìyá wa, ẹ dá wa lóhùn, ẹ jẹ́ àmọ́ ibi tá à ń rè o. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ká sùn láyọ̀, ká jí láyọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé o, gbogbo ẹja kára lé papọ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, ojú òní tiwa o. God bless.